Mi ní wọlé ẹja. Àpàjùbà ní balẹ̀ àparò jẹ́. Olùgbòǹgbò la fi ń wọlé ògúlùtù máma bá mi jà. Òrìṣà gbọ́ mi òwe, òrìṣà gbọ́ mi òwa. Àgbọ̀n mi ní wọlé ẹja, ní wọlé ẹja, ní wọlé ẹja. Ìran àpàjùbà ní balẹ̀ àparò jẹ́ o. Olùgbòǹgbò tìrìgbò tìrìgbò ńlá fi ń wọlé ògúlùtù gúlùtù gúlùtù. Màmá bá mi jà o. Olùgbòǹgbò la fi ń wọlé ògúlùtù màmá bá mi jà. Òrìṣà agbọ́n mi òwe, òrìṣà agbọ́n mi wá.
Nígbà tá a rí méjì tó lè wọnú àrò. Ìyálé náà ni ó wà gé ń bò bá tó
Òrìṣà agbọ́n mi òwe, òrìṣà agbọ́n mi wá. Agbọ́n mi wọlé ẹja.
Àkúrẹ́ ìyá mi.
káàbọ̀ ọ̀rọ̀ rẹ̀ náà mo sì ń sọ lọ́wọ́ bó o lóko. Ojú ẹsẹ̀ akọrẹ lọ báyìí.
Ìyá mi, Àdìgún ni o.
Kí ládìgún tún ṣe?
Mo kádìgún mo kó wa. Mo sì bèrè lọ́rẹ̀ pé kí ní wá kò rí nǹkan kan sọ. Èmi ti lù ó, mo lù ú gidi gan.
Kí ló mú lọ́wọ́ tó fi lù ú? Kí ló jí?
Kí ló ń wá lóko wa? Òun ló jẹ́ ń lù.
Ọkàn lù ú láì jẹ́ pé ọba nǹkan kan lọ́wọ́ rẹ̀ pé ó jí nǹkan báyìí. Ó rí pé ó rí pọ́rọ̀ ọ̀rọ̀ rẹ̀ kéèyàn fi ẹnu ó dákẹ́ ni. Yẹlé lónìí, yẹlé lọ́la, yẹlé lọ́la, kí ló dé? Lọ́wọ́ ọba nǹkan kan lọ́wọ́ ọmọ ọlọ́mọ ó dẹ̀ lù ú.
Ẹ wò ìyá mi, èmi ò lè gbà yún un. Gbogbo gbà lẹ́gbàá ní kí ní sùúrù, kí ní sùúrù, sùúrù tàbí sọ mí lọ́dẹ̀. Èmi ò ṣe, èmi ò mọ̀ gbà gbogbo òun wa.
Èmi ò gbà gbogbo òun.
Elédùmarè mo bẹ̀ ọ́.
Torí Ọlọ́run ò sì fàdé mi lé.
Mo bẹ̀ ọ́. Elédùmarè mo bẹ̀ ọ́. Ọmọ mi máa pa
Ìyá Yẹlé! Ìyá Yẹlé!
mo bẹ̀ ọ́.
Ìyá Yẹlé! Abáníyà tó bímọ tí ò tọ́. Wò ó. Òun pẹ̀lú kan níjọ rìn. Wọ́n rí Yẹlé mo ṣe wá o. Ẹ wò ìyá bí mo má tọ́. Ẹ kìlọ̀ fún Yẹlé yín o. Bó bá tún kọ́ ọmọ mi mọ́kọ, ẹ̀kíní rẹ̀ ti kẹ́bẹ̀. Ẹ̀kejì rẹ̀ ti kẹ́bẹ̀. Bó bá dúró lẹ́ẹ̀kẹta wò. Wò ó, ihun tí ìfojú rẹ̀ rí. Wò ó, ara rẹ̀ ó kàn.
Ó ní bínú ni dákun ìyá mi, má bínú.
Ẹ má bẹ̀rẹ̀ lẹ́bí òṣì ìyá, abímọ má tọ́.
Mo kúkú ń tọ́, mo ń tọ́ kọ́lọ́run ó ṣàánú mi lé lórí ni.
Ẹ̀yin ìyá ìyá, ẹ wò ó, ẹ bá mi kìlọ̀ fún o. Tí tó bá mi dọ́rù rẹ̀ wò, mi bá lè padà wá. Ìpadàbọ̀ mi yóò léwu. Ẹ̀yin ìyá ìyá bímọ má tọ́.
Iṣu ẹni ní kúkú fọwọ́ ẹni bepo bí ọba jẹ́ bẹ́ẹ̀. Kí wọ́n wá máa pariwo lé mi lórí. Ọmọ ṣe o, yẹlé, yẹlé.
Káìláì etí tó bá gbà lọ ni ó gbà bọ̀. Akànnì.
Bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí.
Ẹ wá gbọ́ o, àyà ti bẹ́lẹ̀ òkèèrè báyìí. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa. Nítorí kábíyèsí ó fi yé mi pé òun ṣàjọ̀dún ọdún karùn-ún tó di nǹkan orí òṣà.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ó tó bẹ́ẹ̀.
Ó ní ọjọ́ tó wọ́n ṣàjọ̀dún yìí lòun di wà ládìí. Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn bá ti ń di kábíyèsí, èmi dọ̀tún ọba nù.
Nbẹ́ mi ni ọ̀tún baálẹ̀, èmi lọ̀tún tọ́ sí òun.
Ọ̀rọ̀ náà bọ́rọ̀ bọ̀.
Ẹ wá ṣe sùúrù.
Ẹ wá sì jò sí i.
Ó dáa.
Ẹ wá jẹ́ lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́jẹ́.
Bàbá.
Ẹ jẹ́ kọ́wọ́ wá tẹ̀kú dànù. Abẹ́gbọ́. Ẹ jẹ́ kọ́wọ́ wá tẹ̀kú dà kọ́ dé wa ládé. Ká gbadé kí ló wá dùn káyọ̀ wá kún. Àmọ́ iṣẹ́ ti bẹ́lẹ̀ báyìí. Ṣé ẹ rí gbogbo àwọn ìṣàkọọ́lẹ̀ tá a kó lọ sáàfin lọ́dọọdún? Ó máa wá jẹ́ ìlọ́po mẹ́wàá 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 báyìí. Àwọn ọ̀gẹ̀dẹ̀ lóríṣiríṣi, ọ̀gẹ̀dẹ̀ òbí ni, ọ̀gẹ̀dẹ̀ àbúṣán àti ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Iṣu ńláńlá.
Àwa wá iṣu tó ta bọ̀kùà bọ̀kùà bọ̀kùà.
Ó dà báwọn, ó dà báwọn.
Àwa wá àwọn kókò tóun náà ta dáadáa tó dojú gbèsè. Ẹ wá bá mi lọ sáwọn ìletò tó yí wa ká. Èmi ní adìẹ, akọ adìẹ, abo adìẹ,
Àgò lágòlágò la máa káwọn ẹdìyẹ lọ́bẹ̀.
ewúrẹ́, òbúkọ àtàwọn àgùntàn. Ká kó lọ́pọ̀ yanturu, ká kó dé àfi báyìí kẹ́rù ó ba gbogbo àwọn èèyàn kí lè mí tìtì.
Yóò ṣe
Kọ́ ní àwọn eléyìí wọn tó gbàdé lóòótọ́. Ọlọ́run sì fún wa ṣe.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Elédùà ó sì fún wa ṣe.
Àṣẹ. Yóò ṣe sí.
Olóyè ọ̀tún.
Yóò ṣe sí.
Ọ̀rọ̀ ló gbọ́.
Yóò ṣe sí.
Dájú pé nífẹ̀ẹ́ mi.
Padà má sọ ọmọ, èmi nífẹ̀ẹ́ rẹ gidi gan ni. Sórí mo fẹ́ fọlá bá ọ lò.
Abẹ́bí, àwa ni wọn náà wá ní.
Ǹbẹ́dà mọ ríra bó bá yá.
Yé, ó máa rí mi báyà, mo ní ọwá ní.
Wọ́n á mọ ríra bó bá yá, á mọ ríra. Àrẹ̀mọ, ẹ jẹ́ a lọ.
Èmi Àrẹ̀mọ, ó gbà.
Ẹ̀gbọ́n mi, bó ní ti ọdún wa tó ń bọ̀ lọ́nà?
Ṣé o ti gbáradì ni?
Gbáradì mi ò gbáradì, ẹ̀yin kọ́.
Mo ti ń gbáradì ní tèmi o.
Ẹ wá yé mi sílẹ̀.
Má bínú sí mi, ṣùgbọ́n mo ti ń gbáradì ní ti tọ̀dọ̀ mi o.
Mo dá, mo dá, mo dá.
Lékè wá ní.
Ìyá mi. Ìyá mi.
Ẹ̀mí ló mo ti sọ fún ẹ pé mi ò fi máa rí ìwà àti Fadékẹ́mi papọ̀.
Ìyá mi, a kàn sọ̀rọ̀ nípa ọdún tó ń bọ̀ lọ́nà ni, kò sí nǹkan kan míì.
Ṣebí ìgbà Adélékè la jọ ń sọ̀rọ̀.
Kábíyèsí o, kábíyèsí o.
Mo ní kẹ́ wá o. Inú mi máa ń dùn bí n bá rí yín. Nítorí pé látìgbà tí mo ti gorí ìtẹ́ bàbá mi, ẹ̀yin náà ni mò ń rí. Lọ́sàn-án lóru, ẹ̀yin mò ń rí. Bẹ́ẹ̀ ṣe ń dúró tì mí, Ọlọ́run Elédùmarè yóò dúró tì yín.
Àṣẹ kábíyèsí.
Ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ kábíyèsí.
Àṣẹ kábíyèsí.
Mo wá wò nínú mi wípé ó kù díẹ̀ tí mo gorí ìtẹ́ bàbá mi kó pọ́dún 5.
Tó ti tó báwọn ni.
Ẹ̀ẹ́, ọjọ́ yìí mọ̀ gbé o, aṣọ ti yá pọ́dún 5 náà nu.
Ṣé ẹ sì rí i pé orí àpèrè àwọn olóyè yìí ṣòfò, kò sí balógun, kò sọ́tún, olórí ọ̀dọ́ ò sí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, aṣípa kò sí. A kò lè fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Mo wá rò pé ọjọ́ tí n bá fẹ́ ṣe ọdún 5 yẹn, mo ń yan àwọn olóyè yìí. Mo wá pè yín pé ká jọ jíròrò kí n má bàa ṣẹ̀ṣẹ̀ gbé.
Kábíyèsí, ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí o. Òótọ́ ni, kò yẹ kó rí àpèrè ó ṣòfò báyìí. Nígbà tí ìṣe pé bóyá àwọn ìdílé tí ń joyè, tí ìṣe pé gbogbo wọn ló ti kú tán bẹ̀. Bẹ́ẹ̀ ni bá sì kú ẹni ní kú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí, á bọ́ sínú ìdílé wọn, á mọ ọmọ oyè tuntun míì, wọ́n sì bọ́ sí orí àpèrè. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ pé àgbájọ ọwọ́ la fi sọ̀yà, òṣùṣù ọwọ̀ ló sì lè gbálẹ̀ pọ̀ mọ́ kí gbogbo wọn jọ péjọ kájọ pọ̀ láàfin yìí. Tí wọ́n bá mú àbá tiẹ̀ wá, tèmi mú tèmi wá, gbogbo ohun tí gbogbo wa bá jọ rò òní jẹ́jẹ́ rò yóò sì dáa kábíyèsí. Ṣe rí nǹkan kan tèmi kàn fẹ́ pe àkíyèsí yín sí ni pé ṣe rí nínú àwọn olóyè tí ń bẹ láàárín ìlú yìí, oyè ti Balógun, ìdílé méjì ni wọ́n ti jẹ. Ẹ ṣe mọ̀ pé ẹ̀yin pẹ́ lẹ́yìn odi kábíyèsí, ẹ foríjì mí o. Ìdílé méjì ni wọ́n ti jẹ. Ṣé wá láwọn ìdílé kan nínú ìdílé méjèèjì wọ́n ti fìdí rẹmi ti pẹ́, wọn ò ṣe dáadáa, àsìkò wọn ò dáa nínú ìlú yìí, àwọn gan ọ̀jẹ́ tiẹ̀ dábàá páwọn fẹ́ joyè Balógun mọ́nú ìlú yìí. Àmọ́ àwọn ìdílé kejì, àsìkò tiẹ̀ ń ìmọ̀ tùbà ìmọ̀ tùsẹ̀ ni. Bọ́ bá ti wá yá kábíyèsí, ẹ fi iṣẹ́ rán èmi àti Lúkòsì, àwa là á mọ àwọn tọ́tọ́ sí oyè òun nínú ìdílé kọ̀ọ̀kan, a sì fi tó ilé ti kábíyèsí. Àbí Lúkòsì?
Kábíyèsí, ẹ ṣeun. Bí alóde ṣe wí òun gá bó ṣe rí nu kábíyèsí, gbogbo ibi tó bá tọ́ sí látòkè délẹ̀ gbogbo ẹ̀ látò tí ó sì jọra wọn.
Ẹ ṣe, ìdí tí mo fi pè yín gangan náà nìyẹn. Ẹ ṣe, orí adá gbè yín o.
Àṣẹ, àṣẹ kábíyèsí, àṣẹ kábíyèsí, àṣẹ o, àṣẹ Olúwa mi o.
Ẹ ní ṣì wí o, ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìlẹ̀tẹ̀ o. Ẹ bá mi ṣe kó dáa. Kí ìlú yìí má bàjẹ́ lórí tèmi.
Oníbàjẹ́ kò bàjẹ́ lórí àwọn bàbá yín.
Kó tún má bàjẹ́ lórí gbogbo wa náà. Ògúnlànà, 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 ẹ mélòó mo pè ọ́?
Ẹ̀tàntà wo èjì ń tọgbẹ̀rì ẹyọ kan òkú tó lù fi dán ni ẹ̀mẹ́ta lè pè mí kábíyèsí aláyélúwà.
Ògúnlànà, èmi ni mo rán ni sí ọ wípé kó wá jẹ mi. Wo rí àwọn àpèrè yìí, sórí pé ó ṣòfò. Mo ti pinnu lọ́kàn mi nítorí àwọn akitiyan rẹ Àti wàhálà rẹ láàrin ìlú yìí. Wọ́n nígbà tó bá di ọdún 5 tí n bá fẹ́ yọ iye pé mo gorí ìtẹ́ bàbá mi, ń fi ọ jẹ balógun.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, ẹ ṣeun, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́ o.
Gbéra gbéra gbéra, orí ọkàn kì.
Kábíyèsí, ẹ rí lè ṣẹ́bọ́ ní sóògùn. Ẹ sì máa wò ó. Iṣẹ́ tó Olódùmarè rán mi lèmi wáyé wá jẹ́ bí mo ṣe ń hùwà tèmi nu. Tí ìtẹ́ ẹ sì wípé gbàtẹ́ dépò ọba àwò. Orí tí ó dàdé inú agorodẹ ní ti wá. Ọrùn tí ó lu èjìgbàrà lẹ̀kẹ̀ inú agorodẹ náà ní ti wá. Ìbàrá àdí tí ó sì lo mọ́sàájì aṣọ ọba tí kò ná yanranyanran nínú agorodẹ kan oṣù náà ní ti wá. Àti kọ́ látọ̀dọ̀ Olódùmarè pé wáyé ẹ sì wà dádé. Ọ̀rọ̀ Olódùmarè ló wá sí musẹ́ òun. Àmọ́ ní ti balógun ilẹ̀ yìí tẹni wá jẹ. Orí mi gbé o, àyà mi gbà. Bẹ́yìn bá ti fọ́ sọ̀yà fún mi pé kò ní séwu lọ́nà lóró. Wọ́n jẹ.
Kò séwu.
Ẹ ṣé kábíyèsí.
Mo wà lẹ́yìn ẹ̀ kíké.
Ẹ ṣé mo dúpẹ́ o kábíyèsí.
Gbéra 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 gbéra, má fara pa.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Ah, balógun dìde.
Ẹ ṣé o. Àwò, ẹ jẹ́ n dúpẹ́.
Ah,
Ẹ jẹ́ n dúpẹ́.
ó sì ó sọ̀rọ̀ bí ọmọ akin.
Kábíyèsí.
Láì jẹ́ balógun, ó ń ṣe bí balógun. Kò sóhun kankan tí ó di ọ lọ́wọ́. A sọ̀rọ̀ ṣe ẹni tó bá tèmi.
Ṣe ó yẹ bàbá mi ní lóòótọ́. Iṣẹ́ ogun jíjà ní síyàn bàbá mi. Ilé mi gángan sì yàn láàyò. Ọdẹ burúkú tí sínú àpò yaró, àrọ̀nìmọ̀jà tí tọ́bọnú àpò yóògùn. Bódégbódewé, mo débi ìjà mọ́dẹ́kùn. Mo pẹ́ lógun títí mo dé fún ìbọn, èmi ò kù jàgbà tí tẹnu òbọn jò. Kábíyèsí, ẹ sùn lé bàbá yín pẹ́.
Ó kú ohun, ohun apẹ́ lẹ́nu ẹ, ohun apẹ́ lẹ́nu ẹ.
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí,
Kábíyèsí o.
kábíyèsí. Ẹsẹ̀ mẹ́ta ń tàgbó àríbá ti ń fẹ́ o. Òrìṣà agbọ́n mi, òrìṣà agbọ́n mi, òrìṣà agbọ́n mi, àtijọ́ tọdún ọdún nìkan tó ṣe tẹ̀mí o. Agbọ́n mi ní wọlé ẹja apẹ̀jùbà nípa ilé àpárò jẹ́. Lọ́dún tó ń bọ̀ ká ṣe jù báyìí lọ. Kábíyèsí, ẹ bá lọ sí gbàgede. Àwọn èèyàn ti tuntun mọ́ bẹ́ẹ̀, ètùtù ti tù, ó ti dà,
Agbómi ní wọlé ẹja.
Ó yá.
òrìṣà jìjà.
Apàjùbà ní ń balẹ̀ àparò jẹ́. Olùgbòǹgbò la fi ń wọlé ògúlùtù máma bá mi jà. Òrìṣà agbómi òye. Òrìṣà agbómi òye.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ yìí. Gbogbo yín lè rere ọmọ jẹ. Ọ̀rẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ. Àwọn ọ̀rọ̀ bàǹtàbàǹtà ló ti ń bá mi sọ látàárọ̀. Mo sì á lọ nílé ọdún.
Kí n wà ní ìdọ̀tún là kò sẹ́ni tí ó bí mi. Kó fi lè mọ̀ pé inú mi dùn sí ni. Àbí ìṣọ̀dọ̀ rẹ ni.
Inú ilé ọ̀hún, ilé ọmọ àparò ìpínlẹ̀ àwọn ẹlẹ́ranko.
Balógun. Ẹkùn tó bímọ sí ní ajé ò gbọdọ̀ gbó.
Awù
Bàjàbá gbódi jẹ fẹ́ni tí ń wẹ̀ràn.
pé kí ajá
Àpátápàrà tí para ẹ̀ lájúbà.
o ṣeun.
Ilé mi mo wá.
Àbẹ́kùn bá ń bú pẹ́kẹ́ agbára ajá ò gbọ́dọ̀ gbin ilé ikú láti jẹ́ wárùn.
Kò gbọ́dọ̀ gbìn. Bẹ́ẹ̀ ni.
Odidi ikú lèmi tèmi pakú jẹ. Ọ̀rẹ́ ò ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Balógun.
Ó yẹ kó o mọ̀ ìgbà tó bá tó gbá ni wọ́n fi jọba lágbọ́n mi.
Bẹ́ẹ̀ ni.
Kọ̀ǹkọ̀ tó bá tó kọ̀ǹkọ̀ ní ṣe baálé odò. Olórí tó bá tó lórí ṣe ní ẹgbẹ́ ọkọ̀jú sógun. Njọ́ àjùbà lárántí àdáńjọ ogun balẹ̀ lárántí alágídí ọmọ. Oyè tó tọ́ sí mi tó tọ́ sí ràn mí ní ẹ fún mi. Balógun, Olódùmarè tó wá wò sùsùsùsùn ó kó sínú ọba. Ó ní kí wo tèmi rẹ jọjọ́ rẹ múlẹ̀ láti gba ìwé. Kí wọn náà tún jọ̀tún balógun. Ọ̀jẹ̀gbó kò ní wọ́n.
Àṣẹ. Àṣẹ.
Ìyẹ́yẹ́ ìwẹ́yẹ lọ́rùn ìpẹ́ òrẹ̀ kì í hun òrẹ̀ kò ní wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ǹlẹ́ olóyè, ẹ kú ìnáwó oyè náà, ewé oyè òkùnkùn rọ. Àsìkò tá ẹ jóye ọ̀tún balógun àkùkù mọ̀ sí rere nílùú ìgbà ọmọ lé sí àwọn ọmọ lé sí. Ẹ̀yìn mo ní kí n gbà tá a ṣàwẹ̀jẹwẹ̀ mú tá a ṣayẹyẹ tán kí n mọ̀sáláì délé kí n kí ọ náà ni mo fi ní kí n yọjú sí ọ. Àmọ́ bọ́n bá fi dídà tèmi o, ntí kábíyèsí ṣe kù díẹ̀ káàtó. Ntọ́ bá yẹni lọ́ yẹni, ọ̀tún balógun kọ́ lọ́ yẹ̀wọ̀ iná ń jó. Balógun gangan ni torí àmọ́ pa tó ń kó nínú ìlú yìí. A sì wí fún kábíyèsí kò gbọ́ ni o, alágídí ọba ni. Ntọ́ bá ti lóun ó ṣe báyìí òní ṣe, èmi ò sì kúkú bá náà.
Torí ká wí fún ni ká gbọ́ láwo ilé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà òun láwo òkè jèrò, àwí ìgbọ́ àfọ̀gbà irú wọn mọ̀ ti kà àbámọ̀ bọ́nu ni. Èmi ti wí fún un pé ń tó ṣe òun lá lẹ́yìn ni yọ padà lẹ́yìn fún un, ó sì ní ká jẹ́ ọ lẹ́yìn náà. Àmọ́ kọ́ sá lè mọ̀ pé ẹ̀yìn rẹ lèmi wà, èmi ò lọ́wọ́ ń bi tí kábíyèsí ṣe lèmi ṣe wá o, mọ̀ wá wẹra mi mọ́ ni.
Àrífín létò ń tẹ̀gbìn, ìdàpọ̀ òwò tó ń tìyà, ìwọ òjù mí èmi òjù ọ́ ní mara lé ẹ ní fojú di ni. Èmi pẹ̀lú gbogbo tí mo ṣe fún yín lu agbọ́n mi.
Ọmọ ní bínú náà mọ̀ ni.
Balógun ò tọ́ sí mi, ọ̀tún balógun ló wá tọ́ sí mi. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀dà ọ̀dà o.
Má bínú dákun, má bínú.
Èmi lọ́jọ́ ògiri ọ̀sá, èmi tí mo ní ń wo òṣòògùn kàmọ́ tí mo pè yá mi pa lójú oorun, èmi aláàánú èèyàn tí fi májèlé rò fọ́. Wọ́n wá gbé fẹ́ni tí bá rí mi bínú kó máa rí nǹkan mú panu sára kejì. Èmi àfọ́kù kò tí dúró ti kọ́ra ti kọ́ra, á kábíyèsí gbẹ́sẹ̀ lé.
Má bínú. Àmọ́ rí bá náà. Kásá gbà pé tọ̀ bí ó ti ṣe tiẹ̀ ló ṣe wù.
Àmọ́ mi ò sọ pé bẹ́ẹ̀ kọ́ ni ó ti ṣe o.
Ọ̀tún Balógun.
Ẹ kú kalẹ̀ o.
Ah, dákun ọkọ mi, ṣe dáadáa ní ọ̀kàrẹ̀ ọkọ mi.
Ìyálóde, mo kí yín o. Bá mi, mo ti rebi ẹran mi o, àmọ́ ìn bá wọn lé.
Mo ti gbọ́n tó wí wọlé.
Ǹlẹ́ ọ̀kàrẹ̀, ìyá rẹ̀ ń kọ́ ọ̀kàrẹ̀ láì ǹlẹ́ o.
Ìyálóde, irú mi lóhun ọ̀tẹ̀ rí.
Àfìgbòǹdókè mẹ̀sí tó ń pè lé gbọ́n.
Èmi mà ní. Èmi lọ́jọ́ ògiri òsà.
Àní ọmọ bínú, mo ti gà jù báyìí lọ. Ọba jẹ́ pé ọba wà ń bẹ̀ bí mo ṣe ń bá kábíyèsí fà á ni. Ọ̀ ní sọ́ńtàn sọ̀hún. Ọ̀ sí ń bẹ́ ọ̀ràn mi ń sèmi ti jà lẹ́yìn rẹ̀.
Àbí ìṣèlú kan tájọ wà yìí.
Ẹ bá bá pé àìkú oníṣẹ́ nì, bàbá ń bọ̀.
Lòjó dá wà.
Lukosi.
Balógun.
Lukosi.
Balógun mi.
Lukosi. Ẹ kú láíláí, yóò yọ ẹ kú àti máa ṣe.
Yóò dà fún ọ. Àsìkò tó joyè yóò tòrò, yóò sì tùbà, yóò tù ṣe.
Àṣẹ. Àṣẹ. Inú mi dùn. Àlejò ńlá odidi ìlú ló wá bá mi lálejò ẹ̀yin ọmọ yìí.
Balógun,
Ibú sì yẹ jẹ́ wọ́n wọlé.
bó ti yẹ ó rí nù. Gbogbo nǹkan ló gbọ́dọ̀ yí padà.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá délé alágbára, bí wọ́n bá gbé alágbára lòún wọ̀ kó dáa. Inú mi dùn. Èmi Lúkòsì, mo fẹ́ fi hàn pé inú mi dùn, mo ní wá kí ọ. Inú mi dùn o. Sórí bó ti yẹ ó rí rèé. Ipò tó wà lẹ́ni yìí, ipò bàbá bàbá rẹ ni. Bó o bá sì débẹ̀ kò dáa.
Bó ti yẹ orí nù.
Yóò yẹ inú mi dùn sí o.
Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ọ̀já sọ bọ́, ká dúpẹ́ lọ́wọ́ atẹ́rígbèjì tòun àtẹ àtẹ́rígbà ọ̀dẹ̀dẹ̀. Ẹ mọ̀ pé akóníyàn fi pọdẹ ìtọ́ bá kú, èkùtù ni wọ́n máa fi pọdẹ ìtọ́ bá nù.
Bẹ́ẹ̀ ni, bó ti yẹ orí nù.
Igi gogoro ní ṣèdárò igi gogoro, igi gàgàrà ó ṣèdárò igi gàgàrà. Èmi ni mò ń ṣèdárò bàbá mi.
Yóò yẹ ọ́. Inú mi dùn.
Inú mi dùn. Ìtàkùn tó tiẹ̀ tọpẹ òtí rin dájú o. Ìtàkùn tó bá ní kí erin mi ọmọ gòkè àlọ́ eré ìsàtẹ̀gùn.
Kò sí.
Ẹ ká lu ẹ wá jẹun, ẹ wá fi nǹkan ara.
Yẹ o. Balógun.
Ẹ wá fi nǹkan ara.
Ọ̀rọ̀ àjọsọ, ọ̀rọ̀ àjọsọ, ọ̀rọ̀ àjọsọ, ọ̀rọ̀ tábàlà lásọ tó gbọ́, ajẹ́rò ìyẹn gbà ó, ọ̀rọ̀ gùn yè pérégedé, ọ̀rọ̀ àjọsọ kò má lẹ́yìn.
Kábíyèsí, mo wólẹ̀ forí adé o. Kábíyèsí olúwa mi, ẹ foríjì mi o. Ẹnu mi ò gbà láti sọ pé n tẹ́ ẹ ṣe ó kù díẹ̀ káàtó. Ẹ kábíyèsí, nígbà tẹ́ fi sọ̀rọ̀ àná di irú mi kò ju mọ́ tó mọ́, ó yẹ ká ẹ jẹ́ àgbọ̀. Àwọn olóyè náà la ṣàjọ jókòó pẹ̀lú yín tá a fi sọ wípé àyè balógun ó ṣòfò o, ká wá ọmọ oyè míì o, ká yàn síbẹ̀ o. Èmi sì ń ṣàlàyé àwọn nǹkan kan fún yín pé kábíyèsí, àlejò lójú lásán ni kọ̀mọ̀ràn fi wò. Ẹ mọ̀ pé yín ò dilẹ̀ yín gbé kó tó di pé wálé wá jọba. Àwa làwa ń bẹ́ nùlú yìí la mọ gbogbo ìfun àtẹ̀dọ́ nùlú yìí. Oyè balógun mọ̀ la pè láàrin ìlú tí ìṣòye kéke. Èmi ní ká ẹ farabalẹ̀ kábíyèsí, ẹ ṣẹ̀ṣẹ̀ dórí àpèrè bàbá yín ni. Àwa làwa mọ bílùú ìṣerí, àmọ́ ibú òró òlú ìyá mọ́ látòkèdélẹ̀. Èmi ń ṣàlàyé fún yín wípé yẹ̀yìn ìdílé ibi tí ẹ ti mú oyè balógun yìí, àwọn ìdílé yìí ṣèdílé tó dáa. Bọ́mọdé ọba sì bá tàn, àmọ́ bá rọ̀bá tọ́ra rọ̀bá ni bàbá àtàn. Lóòótọ́ a lè kéré lásìkò wọn, Nínú ìlú yìí nígbà tí bàbá rẹ̀ joyè balógun, àsìkò wọn ò túbà kó túṣẹ̀, gbogbo ìlú kan bóbóbó lé kokoko bí ojú ẹja ni. Gbogbo tẹ́mi ń gbìyànjú àti ṣàlàyé fún inú wípé bàbá tiẹ̀ fẹ́ mọ́yè balógun, káwé èèyàn gidi tásìkò rẹ̀ ó tú àlà nínú ìlú yìí ká fi jẹ balógun. Ẹ̀yin náà wo ìdílé àwọn Ògúnròmú, ẹ wò iná ń jó ń bẹ́ẹ̀ àtòfìsí ogun rán ni. Ṣé bẹ́ẹ̀ bá fi yùn jẹ oyè balógun, ṣé àsìkò gbogbo ìgbà tí àwọn bàbá rẹ̀ ń joyè nínú ìlú yìí ń tùbà ń tùsẹ́ ni? Ilẹ̀ mi ń gbìyànjú àti ṣàlàyé fún yín o.
Ìyálóde níwájú mi ló ń pàṣàmọ̀ ọ̀rọ̀.
Kábíyèsí o.
Bọ́mọdé ò bá tán, àbárọ̀bá àbí?
Kábíyèsí, mo fi ṣàkàwé ni, kì í ṣe pé bóyá mo fi ṣèbù, àkàwé ni mo fi ṣe.
Mo ń kún ẹ lẹ́yìn ni. Bọ́mọdé ò bá bá tàn, àbárọ̀bá, ó yé mi. Ṣùgbọ́n èmi ti ṣe léyìí ná. Mo ti ṣe é, ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan tí máa bẹ̀ ọ́ ìyálóde bá ń fọwọ́ sí i.
Ó ti dà kábíyèsí, bàbá tiẹ̀ láàní fọwọ́ sí tá a fẹsẹ̀ sí, kí la fẹ́ ṣe nígbà tẹ́ ti gbogbo nǹkan ló ṣàpadà báyìí ni wọ́n ṣe nǹkan mi ò padà. Ẹ kò sí wàhálà kábíyèsí. Ẹ ṣùgbọ́n ntẹ́mi fẹ́ jẹ́ kó yé ni wípé kábíyèsí sẹ́rẹ́ yín tẹ́ ẹgbẹ́ òun kọ́mọ̀jẹ́ yìí ni ó fi padà gé jẹ.
Dáadáa, ṣé ibi tí ẹ dóde mi nìyẹn? Ibi tí ẹ fojú sí ọ̀nà nígbàbẹ̀ bí a fi gé mi jẹ kò ní gbàbẹ̀.
À ń pẹ́ tọ́lọ́hún wọ́n sọ lẹ́gbẹ̀dá irọ́ ni. Ìgèrè tí ọmọ àmọ̀tẹ́kùn ló dìtàkùn. Ọ̀dà yìí àtúwájá tó mọ̀ wọ aláìtakùn gbẹ tó fi wù sọ. Ọ̀gá mi lálẹ́ oníkọ̀ọ̀hún Ọ̀rúnmìlà. Alára ní sọmọ wọn lójú ògbólú ọjẹ́. Ajé òní sọmọ wọn lójú ògbólú kẹrẹ. Aláàfẹ́ ò dáyé. Èrò ibẹ̀ Odùduwà. Èrò ibẹ̀ Odùduwà. Èrò ibẹ̀ Odùduwà. Ẹ̀yin lẹ bíbí náà lè bá wọn ni wọ́n ṣe. Ẹ̀yin aláṣẹkù. Ẹ ṣé mo dúpẹ́ o. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ ṣàwo fún ilé alára tí ilé alára fi kún? Ẹ ṣàwo bá jèrò ọbẹ̀lẹ́wẹ̀ òbí. Ẹ̀yin lẹ ṣàwo fún wàràgùn àga ọdẹ tí ń lu àga dẹ. Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo òòṣà tó di ilé mi mú ẹ̀yin ni mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo ti di balógun lẹ̀ yìí. Kí lù yọ ọmọ lójú? Kọ́ máa ráyè. Àtòfò àtòsí. Kọ́ máa gbẹ́gbẹ́ wò wá owó ní kọ́ yálé gbogbo wa. Mo ti jẹ balógun lẹ̀ yìí. Torí pé mo múra mo mú jẹ làparò kẹ́. Bá parò bá fojú kolóko òkòkò ní pàwọ̀gbẹ́. Orí kan lè jò ní fífi lẹ́gbàá orí wọn gbó lọ. Èmi balógun ògúnwáyà lé koko gbóhùn ẹkùn kọ ha. Akọni lẹ́nu mi àbílẹ̀ lẹ́nu. Ẹnì kò dìbò lè sùn kọ́bọ̀. Èmi koko bí ọ̀tá. Kẹ̀kẹ́ bí irin, èmi wọ̀ bí àlàpà. Alágbó tàbí rárá mọ̀ǹdẹ̀yàn tí sunú kòkò dúdú ẹ̀fọ́ burúkú tí gbégbó alájà lẹ̀ mú mi. Àsìkò tí mo di balógun lẹ̀ yìí, jẹ́ kó a máa ké bí eku, kẹ́yìn ọmọ ké bí ẹyẹ, kọ́mọ èèyàn ọmọ bọ̀ bí ọmọ èèyàn. Ká má ti gbangba rùkú wọlé, ká má ti lérùkú dáóde. Ètí mo sọ lónìí àṣẹ ni o. Ẹjọ́ dàṣẹ. Alábàánlọ́lá sí afàṣẹ sọ̀rọ̀ àgbátálágẹmọ́ bá dá lọ́sọ̀kè gbà. Ọ̀rọ̀ tárúgbó bá sọ kẹ́yìn, ó dègún tí mo wí lónìí ó dàṣẹ. Àmọ́ ṣe tí mo di balógun yìí, ẹ ń bá níṣe mi ọ̀tẹ́ ń lọ́rùn. Èèyàn tó bá níṣe mi ọ̀tẹ́ ń lọ́rùn. Oṣù àgọ́ nílé olúwa yọmọ bóṣù lọ ni. Lẹ́bọ̀ lóògùn lọ́wọ́ wá pẹ́rí mi níbi. Oṣù àgọ́ nílé olúwa yọmọ bóṣù lọ rẹ̀kùrẹ̀kù ní fàkóre kọjá ojú ọ̀nà òròmọdé òní gbẹ́nu ìyá rẹ̀ fọ́hùn. Ẹ dúró tì mí o, ojú ò gbọ́dọ̀ tì mí o. Ṣé ẹ mọ̀ pé yín lẹ sáwọ́ fún ilé alára tí ilé alára fi gún? Ẹ sáwọ́ fún ajérò ọbẹ̀lẹ́wẹ̀ òbí. Ẹ̀yin lẹ sáwọ́ fún wàràgùn àga ọdẹ tí ń lu àga dẹ. Lásìkò tí mo jẹ́ balógun yìí kí n máa làgà dẹ o, kí gba lé mi ọmọ lé, káwo lé mi ọmọ pẹ̀dé. Bẹ́ẹ̀ ni mo sọ. Alára ní sọmọ wọn lóde ògbólú ajé, ajérò ní sọmọ wọn lóde ògbólú kẹrẹ. Ara bẹ ò dáyé, èrò ibẹ̀ Odùduwà, èrò ibẹ̀ Odùduwà, èrò ibẹ̀ Odùduwà. Ẹ̀yin lẹ́bí ńlẹ̀ rẹ̀ báwọn mélòó ni wọ́n ṣe. Mo ní wò ní sáwọn méjì kí n sáwọn lé ayé tó lọ ṣèkérá lè di ọ̀run wá wú ọgbọ́n mọ́lá kátó bí ẹ̀jẹ̀. Ẹ dúró tì mí o. Ṣàngó baálé ilé ìmì àrẹ̀kújayé arábàbí arígbọ̀n ta ṣẹ́gun.
Ọ̀rẹ́ oníbàtà àkọ́kọ́ iná gorí ilé ìfẹ́jú àbúrò dàda ọkùnrin bùlàbí iná jò láàrò. Òòṣà lójú ẹni tí ì sìn. Baálé mi jọrún mọ́lẹ̀ lójú mi ewé lórí ọba kòso. Sẹ́gìrì làgìrì ọ̀làgìrì kàkà bí gbẹ́dùbọ̀. Ṣàngó làwọn mú àkọ́kọ́ tó mú bẹ́ẹ̀gún lójú jagun lábí olóṣèlú àkótá gìrì lọ́jọ́ ìdìbò mẹ́kùn. Ṣàngó.
Ìyálóde,
Kábíyèsí o.
ẹ̀ ń wò mí ni. Èmi ló dé kábíyèsí. Ẹ̀gbin ti wọlé tọ̀ mí wá báyìí o. Mo ránṣẹ́ sí baálẹ̀ ìlú Òpómúléró. Èyí ṣàkọlẹ̀ kò mú wá. Mo tún ní kán lọ pè wá fún mi. Ẹ̀gbọ́n tó wí ni.
Ẹ ṣáà wò kábíyèsí.
Ó ní kí n fọwọ́ mú ìlú mi, bóun á fọwọ́ mú àgbègbè mi. Ó tún wá sọlé o. Ó ní kàkà kékìnìún ó ṣe akápò fẹ́kùn, olùkàkùn àwùlẹ̀ ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Èyí ń bá lè òpó múlẹ́rọ́.
Ẹ gbà mí.
Ìyálóde.
Ọ̀rọ̀ mi ìwé rí dé. Kábíyèsí olúwa mi o, kọ̀tàn àti ìkó fanlẹ̀ ifá ti ń sìn. Sẹ́ẹ̀rí báyìí, sẹ́ẹ̀rá ìjọni lójú lọ́sàn-án tí mú ní dìgbòlù rẹ̀ ní lóru. Kọ̀lẹ́bì baálẹ̀ ìlú òpó múlẹ́rú ọ̀lẹ́bì. Ẹ mọ̀ pé bẹ́yẹn bá ń ti ń bọ́ mẹ́kẹ́ jẹ́sù lóko, góńgóri mú èèyàn báyìí ní ọmọ wò. Ọ̀tọ̀ọ̀tọ̀ wípé ẹ ṣàdéhùn fún ẹlẹ́fọ̀ọ́látọ̀ lẹ́nu wò lásán nu o. Ẹ dákun ẹ dúró ná. Ṣé bẹ́ẹ̀ bá wá fi jọba ọ̀hún, ṣé tí ó sì ò ní burú jù yìí lọ? Àbí ẹ fi jọba ńkọ́ lẹ́nu yóò tọrọ mọ́lẹ̀ lè pàṣẹ mọ́ yìí o. Lọ́wọ́ ń sọ fẹ́yìn wípé kàkà kíkì ní ń ṣàkákú ẹkùn, kálukú ọ̀sọ̀dẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Sẹ́rí pẹ́ gbìngbùn ẹ̀gbìn yọ̀rọ̀ ni. Ẹ wo kábíyèsí, bàbá wí tí ìdíjà o. Ní tèmi o, èmi ìbáníkẹ́ pàṣẹ fún balógun kí wọ́n lọ jẹ ìlú rẹ̀ run, àtọ̀hún o àti gbogbo ìlú rẹ̀, kí wọ́n di oúnjẹ ọlọ́pàá àyàká kí wọ́n gbé wá sínú ààfin ní àyè. Kọ́ mọ̀ pé ẹni bá ju ni lọ ó lè ju ni nù. Ọba nìyí, ọba sì bá lórí ohun gbogbo ni, ẹ̀yin sì láláṣẹ nínú ìlú yìí. Ẹjọ́ mọ̀ wípé ntẹ̀yàn fi jù yàn lọ, ẹ fi hàn án.
Ìyálóde, mo máa ń gbádùn rẹ gbogbo gbà.
Kí ni ibi àwísílà?
Ẹ dúró kábíyèsí o. Ìyálóde, ara ò fún wa ni, a sì fura. Gbogbo òkú tí wọ́n máa ń rí ní etí odò káàkiri lágbègbè wa yìí, a fura pé ìsàsíbálẹ̀ ni o. Onísàsíwa bàbá sì kára mọ́, kárán balógun lọ ká mọ́lé, bó bá ilé wa ká wa mọ́lé yóò di wàhálà o.
Ọ̀ọ̀ mẹ́bọ̀gùn abẹ́lé ní fi ń jà wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Báwa bá kọ̀tà aláàní rè kógun bá òun kógun wá bá wa, àbí bàbá sì ń sùn báyìí ká má sàsùn péye ni.
Ọ̀rọ̀ yín yé mi. Ibi tẹ́ sọ́dé àti ibi tẹ́ ó yé mi. Ṣe bí ẹni tó bá ní kí la ó ṣe, òun là á ṣe.
Ọ̀gá máa ṣe òun.
Màá ránṣẹ́ pé balógun, màá ránṣẹ́ pé kó lọ kó wá fún mi. Wọ́n bá pè yóò bá wá ń bọ̀. Kó tójú èyí tó bá lágídí nínú wọn, kó tójú wọn yọ̀dà, wọ́n tẹ̀lé wọn títí bọ̀ náà. Nítorí wọn bá balẹ̀ ọ̀run gbogbo.
Kò sí tó lè ṣẹlẹ̀ báyìí o. Kó o lọ pé gbogbo àwọn ọmọ ogun rẹ kí wọ́n dúró gírí. Ogun mọ́ o.
Ọkọ ìlú sẹ́rí ń bọ̀ ń bọ̀ àwọ̀lá dẹ́ẹ̀dẹ́ o. Báyìí ó ti wá débi olóògùn gbé ń sà. Sẹ́rí tẹ́ ẹ sọ yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń bá yàdá bẹ́ẹ̀. Ẹ sọ fún kábíyèsí, ìjà ń bọ̀. Bàbá, gbogbo ohun tẹ́ ẹ dárúkọ yìí, mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá ńlá bàbá tó bí mi lọ́mọ ni.
Kábíyèsí borí jágbọ́.
Mo rí yín náà.
Kábíyèsí borí jágbọ́.
Nínú ìlú yìí.
Kábíyèsí ò mọ̀ pé ìjíbìjì náà jáwé rè pé ẹni bá já lọ́sàn-án gbogbo àwọ̀ akúgbèrè gidi ni. Ẹni bá wọlé agbọ́n tòótọ́ ní ká gbọ́ kó ta. Atẹ́jẹ́ ti jà tí atẹ́jẹ́ náà jàlá èmi.
Mo bẹ̀ ọ́, Elédùmarè, mo bẹ̀ ọ́.
Yẹlé.
Ó ìyá mi,
Ọmọ Yẹlé. Yẹlé.
mò ń dá yín lóhùn.
Yẹlé, ẹ̀mí ló mo pè ọ́.
Ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì kọ́, ẹ̀ẹ̀mẹ́ta ni. Bó ti máa ṣe kàtìkàtì nù. Kókó tó ń gbé lọ ọjà yìí bá mójútó. Mọ̀mọ́ yóò tó o. Mọ̀mọ́ yẹn tí kòkó ètò ń gbà tó gbé kókó mi kalẹ̀ tó wà rìn lọ bí orí tí wọ́n sangi. Mú owó gidi wálé fún èmi o.
Ẹ wo ìyá mi, èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo tẹ́ ń sọ yìí o. Ṣé mo á jẹ́ wọn kékeré ni? Ṣé ẹ gbé kòkó lọ fún ara yín?
Ṣé ń gbọ́ nǹkan?
Ṣé ẹ gbé lọ fún ara yín?
Sọ̀rọ̀ nu.
Ẹ rán mi iṣẹ́, ẹ jẹ́ ń jẹ́ tẹ́tẹ́ rán mi.
Mo bímọ kí má lè bọ́ ọmọ mi sọ̀rọ̀. Àtòbí má ṣe bá wí. Ṣé tí mo sọ ń jẹnu mi lọ àbí wọn tó lè ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ ìranù tẹ́ ń kóra yín káàkiri tó bá ti gbé kókó mi kalẹ̀ tó rìn lọ. Kọ́ta kòkó kó owó wálé fún mi ní o.
Ẹ fi mí lẹ̀ jàre, ẹ fi mí lẹ̀.
Ọmọ sí i ọlọ́mọ burúkú òkùnkùn ní gbèjì nù. Mo ṣe yan tèmi nù. Károdò á sùn torí Ọlọ́run kí n lára alẹ́ fẹ́ mu. Mo kìlọ̀ fún ọmọ yẹlé yìí ńgbà tí ń gbé kòkó lọ ọjà. Ọmọ tiẹ̀ ti lọ dà ń lówó nù. Ǹjẹ́ wá wá lọ bo ní ìbá kọ́kọ́ wá lọ báyìí o. Jẹ́ n kọ́kọ́ lọ lé ọ̀rẹ́ rẹ̀ tí mo mọ̀ mọ̀.
Ọmọ ká ṣekú pọ̀ká, ọmọ èrè ń ṣekú péré, ọmọ mi máa pa mí o. Elédùmarè mo bẹ̀ ọ́. Mo bẹ̀ ọ́ o, Elédùmarè mo bẹ̀ ọ́. Mo bẹ̀ ọ́ o, Elédùmarè mo bẹ̀ ọ́. Ọmọ mi máa pa mí o. Elédùmarè mo bẹ̀ ọ́.
Ẹ káalẹ́ o.
Ọmọ ká ń ṣekú pọ̀ká, ọmọ rẹ̀ ń ṣekú
Tani
Ìyá yẹlé ni o.
péré, ọmọ mi máa
ìyá wa ṣé ò sí?
Ó sì ìdérí rẹ̀ sọlá. Yẹlé dà.
Yẹlé yẹlé ò sì ń bí.
Yẹlé tí mo ti rán lọ ọjà látàárọ̀ kó lọ ta kòkó fún mi kó sì kówó wálé mò rí yẹlé látàárọ̀. Ẹ ṣàánú mi.
Yẹlé.
Ibo ní tún wá wà lọ báyìí, ìwọ náà mọ̀ mọ̀ lọ́rẹ̀ẹ́ rẹ̀.
Elédùmarè mo bẹ̀ ọ́.
Kódà
Ọmọ ká ṣekú pọ̀ká, ọmọ èrè ń ṣekú péré, ọmọ mi máa pa mí o. Elédùmarè mo bẹ̀ ọ́. Mo bẹ̀ ọ́ o, Elédùmarè mo bẹ̀ ọ́.
Ìyá Yẹlé, kí lẹ̀ ń wá mi kiri fún?
Mo bẹ̀ ọ́
láì sábẹ́rẹ́ lásán torí Ọlọ́run látàárọ̀ bọ́ọ̀bà tiẹ̀ rebi kan ṣé bó kòwó mi wálé fún mi
Mo sọ fún yín o, ẹ má wá mi kiri mọ́ o.
torí Ọlọ́run.
Ẹ mo sọ fún yín o.
Tó o bá pọ̀ lọ́ọ̀ mi ṣé wọ́n wà máa ṣe ìmọ̀ dààmú báyìí.
Ẹ wo ó yá lé jàre.
Owó mi dà sọ sáàmù owó bàbá ti fowó jẹ gẹlẹ́dẹ́.
Ẹgbọ́n mi ní wọlé ẹjọ́. Àtọ̀jùbà ní balẹ̀ àparò ó jẹ́. Olùgbòǹgbò fìlà lọ fi wọlé ògúlùtù. Ọ̀rọ̀ kan ni mo mú tọ̀ ẹ́ wá. Balógun ìlú ló wá sọ fún mi pé kí n bá òun lọ sọ́dọ̀ ẹ. Ó ní kí n lọ bá òun jẹ́jẹ́ wájú ìwà agbọ́n mi. Kábíyèsí ó rán òun lọ sí ìlú Múlẹ́rọ́. Kó lọ jẹ̀ lóhùn. Ó ní tó ń bá lọ láyọ̀, tó ń dé láyọ̀, tó ń kẹ́rù, tó ń kẹ́rù, tó ń padà sílùú Iláyọ̀ pé ọmọ kan tuntun tó ń bí òun máa fún ẹ. Mo ní à èyí ò wá pọ̀ orí kò tẹ̀tí tó. Bó bá ti wo ní nǹkan nìjẹ́ ó ṣe. Gbẹ̀dẹ́gbọ́n ló bímọ kan náà. Ọmọ kan kẹ̀rẹ́ ó kúrò ní kí ló bí. Jẹ́ kí lè ẹ́ ó mú o agbọ́n mi. Kó lọ láyọ̀, kó dé láyọ̀, kó kẹ́rù lọ́hùn, kó kẹ́rù lọ́hùn, kó bọ̀ wá sílùú wa bí. Jọ̀wọ́ wa gbọ́ mi, jọ̀wọ́ wa gbọ́ mi.
Agbómi ní wọlé ẹja.
Àtòun àtọba kọ́ pẹ́pẹ́pẹ́ bí mo ti ń pẹ́ láyé, kọ́ dàgbàdàgbà.
Apàjùbà ní balẹ̀ àparò. Olùgbòǹgbò la fi ń wọlé ògúlùtù máma bá mi jà òrìṣà agbómi òwe.
Àwíṣẹ́ ti fọ́, àfọ̀ṣẹ́ tọ̀rúnmìlà.
Òrìṣà agbómi òwe.
Kò rí bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀ o. Kébì èmi lọ́wọ́ ẹ̀ náà kí n pẹ́ o, kébì náà ṣe oríire o, kí n fi lú ìṣọ̀fà jẹ o.
Agbómi ní wọlé ẹja, ní wọlé ẹja, ní wọlé ẹja.
Òrìṣà agbọ́n mi, àbọ̀rẹ́.
Ìran àpàjùbà ní balẹ̀ àparò jẹ́ o.
Kí lè kó mu bẹ́ẹ̀.
Olùgbòǹgbò tìrìgbò tìrìgbò ńlá fi ń wọlé ògúlùtù gúlùtù.
Olórí mi, ọ̀rọ̀ kan ló kọ mí lóminú, mo wá ní wá béèrè. Mo gbọ́ pé Balógun pé ó mú ọmọ rẹ̀ ó fi jẹ́jẹ́ pé bóun bá ilé ṣẹ́gun nílùú Múlẹ́rọ́ pé òun ó mú ọmọ òun kan tuntun tó ń bí, òun ó fún òòṣà agbọ́n mi. Tí mo kì í bá lọ béèrè lọ́wọ́ Balógun, gbogbo nǹkan tiẹ̀ ní mo dà ságídí, àmọ́ tí bá ilé dọ́dọ̀ rẹ̀ ọ̀tún rẹ̀ yín ń gbọ́ gbogbo rẹ̀ bó ṣe jẹ́ tí lóòótọ́ ni.
Lukosi.
Ọ̀tún Balógun.
Ṣé bóun ló lọ́mọ? Òun sì ló dá májẹ̀mú di òòṣà. Bó bá ti wun ni làásìmọ̀lẹ́ ẹni. Kí wàá ní tó burú mbẹ̀? N tó fẹ́ ló sọ̀hún.
Òótọ́ ni ọ̀tún Balógun, Bó bá ti wun ni là á ṣèmàlẹ́ ẹni lóòótọ́. Àmọ́ ohun tó jẹ́ ó jájòjì sẹ́mi ni wípé ọmọ yìí kan ṣoṣo ni ọmọ tó bí.
Ìwọ gbàgbé ni pé fẹ́ràn ẹran oníkọ́ nífẹ̀ẹ́ nu rẹ̀ pé kú ni. N tó bá wu títí tí aníkọ́ yìí ó pa òun tó fẹ́ ló tọrọ. Ó sì ti rí bẹ́ẹ̀. Àkíwá ní tiẹ̀. Ìwọ ló bímọ ni.
Àmọ́ Ọ̀tún Balógun, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Wá nǹkan mi wà ń bẹ̀ ni. Oní nǹkan bá ń di ẹni.
Kò sí nǹkan kan míì ń bẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá àtijọ́ ń ṣe yìí náà, a gbọ́dọ̀ rí béèyàn bá fẹnu rẹ̀ kún tí ò dáa.
Agbọ́n mi ní wọlé
Ó yà á sọ fún.
Àpàjùbà ní balẹ̀ àparò jẹ́. Olùgbòǹgbò la fi ń wọlé ògúnlùtù máma bá mi jà.
Lukosi.
Ìyẹlẹ́dàá mi, kí ni à ń ṣẹlẹ̀ ń lu yìí? Òkú rèé.
Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ dákun ẹ ṣàánú mi, ẹ má pa mí. Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ dákun ẹ ṣàánú mi, ẹ má pa mí. Ẹ dákun ẹ ṣàánú mi, ẹ má pa mí. Ẹ dákun ẹ ṣàánú mi, ẹ má pa mí. Ẹ dákun.
Ẹ̀dá mi o. Ah, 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 ah. Oh, yìí.
Yé.
Ah! Ah, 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 mo sì rìn lónìí. Ẹ dákun, ẹ dákun ẹ jọ̀ọ́. Ah, ah, mo sì rìn o. Ẹ dákun o. Ah, mo ti sì rìn.
Ìwọ ọmọ wípé ẹjọ́ bá ní kí lọ bó ṣe ìjà ọba bá. Sórí ojú mi tí mo dì í, ó ti pọ́n. Ikú ní bẹ lójú mi, mo ti pọ́n náà kú ojú. Tọ́ ọ bá dí mi lọ́wọ́ àti wọ́n àti bàbá rẹ, mo fẹ́ mú yín bí ẹrú dà mí ni o. Àmọ́ tọ́ ọ bá dí mi lọ́wọ́, wọ́n fẹ́ jẹ yín sùn. Àbírá.
Ìyá mi fẹ́ràn kókò gan-an.
Ìyá wa, ẹ ǹlẹ́ bẹ̀rẹ̀. Kókó yín sì dára pọ̀ o. Kókò tó dáa ni. Èló lẹ ta ìyá wa?
Sílẹ̀ kọ̀ọ̀kan ni.
Ẹ kó méjì wá.
Yẹlé ti kó mẹ́tẹ̀ẹ̀ta.
Ìyá wa, kí n tèmi ń ti yẹlé báyìí. Ẹ dákun, ẹ kó méjì fún mi kẹjẹ máa lọ.
Ń gbọ́ Yẹlé.
Tẹ́ bá fi lè kó kankan nínú kókó rẹ̀, tẹ́ bá fi lè kó kankan.
Yẹlé, ń kó méjì nínú kókó yìí. Wọ́n kó kan fún ọ tí ò dẹ̀ sí tó ṣe sí.
O ṣe wá fẹ́ fọlá jiyọ̀ báyìí. Ṣé báwa náà ò tiẹ̀ bá tiẹ̀ lọ́lá nídìílé wa? Ṣé ó ti wọ́n wá pé à lè gé èèyàn mọ́ ni?
Ṣé wíwo ni kò tó wo ni ni àbí wíwò ni kò tó wò ni?
Ọmọ bàjẹ́ o, ṣé torí pé ó jẹ́ ọmọ ọba?
Kí wò ó kó kan kó wò ó kó méjì.
Ẹ wà bá fọlá jiyọ̀ báwọn ni. Mo ní o bá mi nídìí kókò kókò tí ìyá yẹn lé tó jẹ́ pé tó bá fi lè rí báyìí bí kò palẹ̀ gbogbo rẹ̀ mọ́ ni.
Ń kó kókó méjì tí ò sí ohun tó ṣe fún mi.
Wo ìdá ni mí o, kò sì sí ẹni tí mi lè fi bẹ́ẹ̀.
Yẹlé, ìdá rẹ̀ ò lè dábẹ́ mi, o sì ti ń ro kọkọjá ìtẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Èmi ò gbé sẹ́rọ̀ òun ìránṣẹ́. Bàbá rẹ̀ lè jọba kí ìyá tèmi kó jọ ọmọ ẹrú kankan mi, èmi ni mo ra kókó ilé ìsìnkú lè lọ.
Kò sí ohun tó ṣe, ó kó gbogbo kókò tí ń bẹ ńlẹ̀ yìí.
Ṣẹlẹ̀ ò lè kó lé èrògbò lé ní rà pátápátá.
Ń kó, ń kó, kò sí ohun tó ṣe. Kí ló kó? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mébò ti rí wo èmi àti rẹ̀ ọgbà.
Elédùmarè mo bẹ̀ ọ́.
Ó yá. Ó yá. Jáde. Ẹni ò bá yẹlé. Yẹlé. Ó yá, ó yá, ó yá, ó yá. Yẹlé. Yẹlé. Ó yá, ó yá, ó yá. Báwo lọ?
Ọkùnrin ni ẹ́, ó yẹ jẹ́.
Mọ̀ ṣàánú wa mọ̀ ni. Ọlọ́run mọ̀ ṣàánú wa mọ̀ ni. Àwọn mo ti máa ń sọ fún ọ gbà. Gbogbo ibi tó o bá dé kó máa jíṣẹ́. Èrè máa ń wà ní kéèyàn máa ń jíṣẹ́. Kì í máa ń ṣeré. Ṣé ibi tí bò kì í ṣẹjọ́ rẹ̀. Ebi torí mo ra aṣọ ẹgbẹ̀fà tí mo fi rìn yẹn ìgbèje ni. Iyì tí sì ń bẹ lára aṣọ òun ti tán. Kì í máa ṣe.
Ẹni dùn yóò fọ́, agbẹ̀dẹ ń ṣe ń dìràn. Alábí bóyìn, Alábí bóyìn, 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 bóyìn. Àbẹ̀bí ni o, Àbẹ̀bí, Àbẹ̀bí. Mo ní abiyamọ.
Tandon ilé o, Tandon ilé o, Tandon ilé o. Tani Àbẹ̀bí, Àbẹ̀bí tani, tani. Kí ni ṣe Àbẹ̀bí? Àbẹ̀bí tani. Tani kan Àbẹ̀bí níbi tí ń dùn báyìí. Jẹ́lé, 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 jẹ́lé ní sọ báyìí. Àbẹ̀bí.
Yẹlé, yẹlé.
Olórí ibú mọ̀ ọmọ yẹlé, ibú mọ̀ ṣe sèmi náà lọ́lọ́ donú.
Yẹlé ọ̀sẹ̀ yìí dá o, ọ̀sẹ̀ yìí dá o.
Àyẹlé.
Àbẹ̀bí. Alábí, ọba sọ̀rọ̀ mọ́, Alábí.
Ọmọ fọlọ́n bẹ̀yìn, ẹ ṣàánú mi.
Elédùmarè mo bẹ̀
Ẹ ṣàánú mi, mi ò kúkú ní ilé mọ burúkú fún.
Mo bẹ̀ ọ́,
Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ìyálóde, ẹ ṣàánú mi.
Dúró, ìyá Yẹlé àbí kí lọ lọ́mọ rẹ̀ yìí kí wọ́n ṣàánú rẹ̀. Àánú àṣekà ni ọ. Bẹ́ẹ̀ ni dúró tí táwa bá tiẹ̀ wá ṣàánú rẹ̀ tá àwò ṣe fún ọ́nà ààfin. Gbogbo àwọn ọmọ táwọn tiẹ̀ ti dá lóró òun, ṣé wọ́n wò ó ṣe wọ́n ṣàánú? Wọ́n bá mẹ́kẹ́ bá ti sun mí kí mi èsì kéèsì wọ́n fi gbóńdì. Èyí tí ó fi dẹ́kun gbogbo ìwà àbàjẹ́ tí ń wù. Ebi ẹ̀ bá ti bímọ tí ọkọ ìta náà wọ́n ti kọ́ wa nù ilé. Wọ́n wá ń tomi lójú bí elébòlò ní ìsìn. Ọba kọ́ nù ilé àgbẹ̀kọ́, àmọ́ ṣe rádaràda tí ń ṣe é ká. Nígbà kábíyèsí bá jẹ́ ìjọmọ sọ, bí kábíyèsí bá ti lè ṣàánú rẹ̀ kí n tèmi.
Mo kọ́ yẹlé kó gbẹ́ kọ́ ni. Mo kọ́ yẹlé kó gbẹ́ kọ́ ni, ẹ ṣàánú mi.
Tí wọ́n mọ ọkọ̀ tí wọ́n gbọ́dọ̀
Ọmọ mi
kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí kábíyèsí olúwa mi.
Ìyálóde, ìyálóde, ìyá.
Kábíyèsí. Kábíyèsí o.
Ṣàánú mi.
Ó ṣe tẹnumọ́ kan náà bí ìyàwó tẹnumọ́ kàgbá lọ ni wọ́n ṣàánú wọ́n ṣàánú.
Kò sí àánú. Ìyá,
Kábíyèsí, ẹ dáríjì mi.
kí lórúkọ ọmọ yín gan?
Yẹlé ni.
Ìyá, ọmọ yóò ṣe yẹlé yẹkú ni.
Yẹlé kó bá mi, ẹyọ kan tọ́lọ́run fún mi nù, ẹ ṣàánú mi kábíyèsí.
Ìyá, ó ti hùwà tó ìjẹ́ kán hù nílẹ̀ yìí.
Ẹ ṣàánú mi.
Akọ́dàdà, ìyá, inú túbú náà mú in lọ.
Ìyálóde, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Kí n tèmi kọ̀ọ̀kan mi.
Àwọn ojú orí mi ní mú lọ túbú. Yẹlé kó bá mi kó.
Ìyá rẹ̀ kí wọ́n jùnú túbú.
Nígbà tí àrọ́mọ ta sì rí ìyá, nígbà tí ọmọ bá yọjú, àtúnyàlẹ̀.
Yẹlé, yẹlé kó.
Mo bẹ̀ ọ́, Elédùmarè mo bẹ̀ ọ́. Mo bẹ̀ ọ́, Elédùmarè mo bẹ̀ ọ́. Ọmọ mi máa pa mí o. Elédùmarè mo bẹ̀ ọ́. Ọmọ ká ṣekú pọ̀ ká, ọmọ èrè ń ṣekú péré. Ọmọ mi máa pa mí o. Elédùmarè mo bẹ̀ ọ́. Mo bẹ̀ ọ́, Elédùmarè mo bẹ̀ ọ́.
Ó ṣòfò ni, ó ṣòfò dandanù, olórí ibú adìẹ. Mo pé tí bíbí alẹ́ yóò tiẹ̀ bọ̀, ọkọ̀ òun sì ti fọ́ọ̀rì rẹ̀ ná. Ó ṣòfò wà tẹ́ni tó ní ọ́, olórí ibú adìẹ. Ṣáà wà nígbẹ́nu lẹ́yìn, ṣáà ní rí mú mi nù lẹ́yìn. Olórí ibú adìẹ.
Àmọ̀kẹ́, ṣé kí ìṣẹ́nu lẹ́yìn lámọ̀kẹ́ wọ̀ nísìnyí?
Tánu, tánu, tánu.
Jọ Àmọ̀kẹ́, kí ládìyẹ mi ṣe fún ọ tó fi sọ̀kòlù?
Ẹdìyẹ yín dà mí láàmú, wọ́n sì sọ lóko pa.
Ìjọ ọmọ pàdíyẹ tó sọ̀kòlù ti fẹ́ kú.
Ṣé kò ikú? Adìyẹ ń dà mí láàmú, ó dẹ̀ sọkòlù. Ṣé kò ṣáà tí kú?
Tí ò tí ì kú, ìjọ ọmọ pàdíyẹ òun ó ń yẹyin lọ́wọ́.
Ìgbà ẹ̀wọ̀n nǹkan.
Ìgbà wọn à ń kọ́. Ṣé wà lè tó wìṣà? Tó bá wá kú nǹkan síbẹ̀ ni èso mi yín mọ́ ni. Táwọn yàrá ìyá rẹ̀ sokùn ẹ̀mí wọn mọ́. Táwọn yàrá ìyá rẹ̀ sọ ẹ̀mí wọn rọ̀ sí. Ẹ dákun o, mi ìwọ fi yàrá ìyá mi táyé ní ọlọ́bàwà yìí o. Ẹ dákun o, ẹ dákun o, ẹ dákun o. Àmọ̀kẹ́, sọ ma pé mò ń fẹjọ́ ara rẹ̀ sùn ọ́. Kí lẹ ò ṣe? Kí lẹ ò ṣe? Ẹ lè ṣoǹkù.
Ṣẹlẹ̀ ta lájọ ojú làájú, ṣùgbọ́n mi ò ṣètò báyìí ó ti yẹlé ipò o. Mo lọ fẹ́ bá yàrá já báyìí.
Agbómi ní wọlé ẹja. Àpàjùbà ní ń balẹ̀ àparò. Olùgbòǹgbò la fi ń wọlé ògúnlùtù máma bá mi jà.
Láló pé iná tó ń dá yóò jó fa.
Ó baálé ẹ sáà rí pé òun náà mò ń ṣe ẹ yóò jọ ẹ mọ́ bínú.
Òrìṣà gbọ́ mi ò wá.
Ó sì mọ̀ pé ara mi le gbogbo
Agbọ́mi ní wọlé
Ẹ mọ́
èyí tí mò ń ṣe yìí kọ́ má fi ràn ìyàwó mi lọ́wọ́ ni.
ẹja, ní wọlé ẹja, ní wọlé ẹja.
òun náà mò ń ṣe yóò jò.
Ọ̀fẹ́ kọjú kó ń tẹ̀lé yọ̀ mi dàbí ń bọ̀ mò ń bọ̀ wá mò ń bọ̀ wá.
Ìran àpàjùbà ní balẹ̀ àparò jẹ́ o.
Ìwọ náà sì yá.
Olùgbòǹgbò tìrìgbò tìrìgbò ńlá fi ń wọlé ògúlùtù gúlùtù.
Yéé! Orí mi o! Yéé!
Ẹ ṣe
Yéé!
Agbọ́mi ní wọlé ẹja.
Yéé! Orí mi o!
ayà mi lálọ́gbẹ́ lálọ́gbẹ́ yẹ́ẹ́ lálọ́gbẹ́ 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 lálọ́gbẹ́.
Àpàjùbà ní balẹ̀ àparò. Olùgbòǹgbò la fi ń wọlé ògúlùtù máma bá mi jà. Òrìṣà gbọ́ mi ò ẹ́, òrìṣà gbọ́ mi ò wá.
Kábíyèsí, kábíyèsí, ọ̀rọ̀ kan máa sọ sí mi lọ́kàn. Ọ̀rọ̀ tó dẹ̀ wà ńlẹ̀ yìí, ojú tèmi fi ń wò ó yàtọ̀ sí ti yín o. Òun ni ọ̀rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ìlú wa yìí. Ẹ wò kábíyèsí, ìyá tẹ́ ẹ tì mọ́nú túbú ẹ bóyá òun ló ń fa gbogbo rògbòdìyàn yìí o. Kábíyèsí, èmi wò pé bóyá kẹ́ ẹ tú arábìnrin yìí sílẹ̀ o. Ẹ kábíyèsí, ẹ tú yà yìí lẹ̀ o, ẹ tú sílẹ̀ o lójú tèmi o kábíyèsí.
Báwo ló ṣe jọra wọn? Ẹni tí mo tì mọ́nú túbú, ṣé kò ní bó dẹ́ṣẹ̀ ni? Wọ́n ní ìlú tí kò sófin kò sẹ́ṣẹ̀ ni. Ìlú tófin bá ti wà, ẹni bá ti ṣẹ̀ á fi jófin. Kò jọra wọn, kò jọra wọn rárá.
Ẹ kábíyèsí, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ẹ wá ní ìyá yìí ṣẹ, èmi ò ní ìyá ò ṣẹ, ṣùgbọ́n yẹ kẹ́ ẹ wò dáadáa láti ìgbà tẹ́ ẹ ti tìyá ìmọ̀nù túbú ní gbogbo rògbòdìyàn yìí ti ń ṣẹlẹ̀. Ẹ wá ní kò jọra wọn, ó jọra wọn kábíyèsí. Mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa kábíyèsí, ẹ rò dáadáa. Àwọn alálẹ̀ yìí wọ́n bá yín túlù yìí ṣe o. Èmi ò lè tọ́ yín o, torí pé tẹ́ ẹ bá ti ní àlàáfíà gẹ́gẹ́ bí olórí, èmi náà lálàáfíà ni. Ẹ rò dáadáa, ẹ sùn kẹ́ ẹ rò dáadáa. Àwọn alálẹ̀ yìí wọ́n bá yín tó.
Agbọ́mi ní wọlé ẹja.
Ṣó jọra wọn ni? Ó dẹ́ṣẹ̀, ó dẹ́ṣẹ̀, ó ṣẹ̀ ni, kò jọra wọn, kò jọra wọn,
Àpàjùbà ní balẹ̀ àparò. Olùgbòǹgbò la fi ń wọlé ògúlùtù máma bá mi jà. Òrìṣà gbọ́ mi ò ẹ́, òrìṣà gbọ́ mi
kò jọra wọn.
Náà ní ibi kíní ẹ̀ wọ́n fọwọ́ lọ ń bọ̀.
ò wá.
Lóòkọ̀ fẹ́ o.
Ló kọfẹ́ o.
Balógun o.
Kábíyèsí ọmọ ọba yọyọ.
Balógun onógùn bọ̀jẹ̀bọ̀jẹ̀.
Ọkùnrin mẹ́ta tààbọ̀ ni.
Irọ́ okùn mẹ́rin ni.
Mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọba kábíyèsí ńkọ́? Olúwa mi ń bẹ láàfin bí ẹni àkànlére báńkìyàn kókó orí wọn. Ìgbìnní bí àti àkọ́ àrùpàṣà bí gbọ́sẹ̀ ọmọ ìjọ bàbá rẹ̀ bí ìmúnu. Ọmọ ọba nítorí kó kú olójú ọ̀nà kọ́ba o. Ọ̀dà ọ̀dà.
Sáàkì Awo. Ọ̀rọ̀ ló dojú sú mi. Obìnrin ń kọ mí, ọ̀rọ̀ ló yóò yé mi mọ́. Bàbá mi bí Fálẹ́rè.
Kábíyèsí, ẹ má rojú. Kò bàjẹ́ ń gbà Olúgbọ́n. Olúgbọ́n fèrè kò sì bàjẹ́ ń gbà ayé rẹ̀ sà. Ọwọ́ ẹ̀rọ ọ̀gbọ́n àga kò bàjẹ́ ń gbà tiwọn. Kò bàjẹ́ ń gbà ayé bàbá yín.
Bẹ́ẹ̀ ni.
Kò sì ní bàjẹ́ láyé títí yín náà. Kò ní dàrú láyé títí yín. Ìlú yìí ó rojú yóò ráyè.
Kábíyèsí o.
Bọ́ bá rú ni lójú báyìí, a máa bilẹ̀ léèrè. Ẹ bẹ́ẹ̀ mọ̀ ni.
Olùgbòǹgbò la fi ń wọlé ògúlùtù máma bá mi jà. Òrìṣà gbọ́ mi òye, òrìṣà gbọ́ mi òye. Agbọ́ mi ní wọlé ẹja, ní wọlé ẹja, ní wọlé ẹja.
Ifá olókun asọ̀rọ̀ dayọ̀.
Ìran àpàjùbà ní àpàrò jẹ́ o.
Ẹlẹ́rìí ìpín. Bàbá kúkúrò kegẹ̀tì.
Gbóngbó tìrì gbó tìrì
Àtòrí ẹni tí ò sun ọ̀jẹ́.
la fi ń wọlé òkúlùtù gúlùtù.
Olùkọ̀rọ̀ lọ́tún.
Máma bá mi jà o, má bọ́mọ jà o, má bá
Olùkọ̀rọ̀ lósì. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí.
òrìṣà gbọ́ mi o.
Bá a bá fẹ́ wọn lójú àríran. Èyí tá a bá fẹ́ bẹ̀rẹ̀ àbẹ̀rẹ̀ báyìí ní máa ń wò. Ẹ̀yin láwo èmi lọ̀gbẹ̀rì.
Gbóngbó la fi ń wọlé ògúlù bá mi jà, òrìṣà gbọ́ mi òye, òrìṣà gbọ́ mi wá, òrìṣà
Wàá lògèrè ta. Ẹ gbọ́ bí ifá náà ṣe wí ni. Ó ní aróró aròró àgbàlagbà tó rorò lábí ń jẹ bá léèlé.
gbọ́ mi
Adífá fún Ọ̀rúnmìlà ńgbà tó lọ bóyìnbó ṣòwò ọ̀la.
bá ní jẹ́ o.
Wọ́n ní kí bàbá orúbọ Ọ̀rúnmìlà gbọ́ lú ẹbọ orú.
Olùgbòǹgbò tìrì
Ó gbé ètùtù ẹbọ ọ̀sẹ̀, ó gbà súnkọlẹ̀ ẹbọ kẹrẹrẹrẹ, ó rí pé mo tọ́ náà là mo sinmi.
la fi ń wọlé ògúlùtù.
Kábíyèsí, ta lẹni náà tó jẹ́jẹ́ níwájú òòṣà àgbọn mi?
Màmá bá mi jà o.
Jẹ́jẹ́
Ẹ̀jẹ̀ nìkan tán, ọwọ́ á jẹ́jẹ́ òun kò mú lè rí ṣe.
nídìí òòṣà gbọ́n mi. Ẹnìkan jẹ́jẹ́ nídìí òòṣà gbọ́n mi.
Bẹ́ẹ̀ni,
Àbọ̀ rẹ̀ tábọ̀ rẹ̀ ò sí lu ìmọ̀ ni. Tẹnìkan lè jẹ́jẹ́ nídìí òòṣà gbọ́n mi tí àbọ̀ rẹ̀ ò ní mọ̀.
ẹ wo késekése lẹ rí o, kàsàkàsà ń bọ̀ lánàá, bàbá késekése.
Jẹ́jẹ́ ṣé kìí ṣe pé omi fẹ́ tẹ wọ̀gbìn ìlú lẹ́nu?
Bó ṣe rí ni kíni?
Balógun bó ti jẹ́ nìyẹn sẹ́.
Ní kí n lọ rè mú ọmọ tèmi ẹni wọ́n lọ rè bẹ́ orí ẹ̀ sí gbàgede. Ọba Adéòtí. Kémi ọfà ọmọ tèmi ńlẹ̀ wọ́n fi ẹ̀jẹ̀ rẹ̀ bọ́lẹ̀. Ẹ̀dùn irú kí lẹ fi ń lọ mí yìí? Bẹ́ẹ̀ bá ní sí gidi kan tí ń bẹ́ nú àfẹ́ tó gbóyin láyà tó ní ẹ̀kọ́ kàn sí pé wọ́n fọmọ mi lẹ̀. Ẹ tú dànù. Bẹ́ẹ̀ sí bá kún májèlé sí ọ̀wọ́n jẹ́wọ́ bẹ́ẹ̀gún bá dẹ̀ wò aṣọ kà lórí ẹ̀.
Balógun,
Ẹ má dàrú rẹ̀ wò bẹ́ẹ̀ bá dẹ̀ wò ńlẹ̀ ìwò rẹ̀ ọ̀lọ́ èmi ni mo sọ bẹ́ẹ̀.
Balógun ò mú mi bínú. Torí nígbà tó fọmọ jẹ́jẹ́ mi ò sí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí mo jẹ́. Èmi jẹ́jẹ́ pé wọ́n fọmọ mi bọ́mọlẹ̀. Kábíyèsí. Bọ́ bá ṣẹ̀yìn níṣẹ́ jẹ́ gbà. Èmi wọn náà bímọ tiẹ̀. Ó ṣe pé wọ́n fa ọmọ tiẹ̀ lẹ̀ wọ́n gé orí tiẹ̀ náà sógán sídìí òòṣà. Tó bá jẹ́ wípé gbà tí ẹ̀ bàbá tí yín ti bí yín léwe wọ́n ti mú ẹ̀mí yín wọ́n ti dá légbodò. Wọ́n ti bẹ́ orí yín jù gbàgede. Sẹ́ẹ̀lẹ̀ dẹ́kun bí ẹwà yìí. Nǹkan kan gbọ́dọ̀ sọmọ tèmi o. Bí nǹkan kan bá lè sọmọ mi. Gbogbo olú ìpátápátá lẹ̀mí yín òde èmi ni mo sọ bẹ́ẹ̀. Ṣé rí gbogbo tí mo sọ tẹ́ tí kẹ́ gbọ́ yìí? Gbogbo ìlọ̀ tí mo kì yín tẹ́ gbọ́ yìí kábíyèsí àfàìmọ̀ Kẹ́mi ọba ọmọ lọ sí i.
Padà!
Ẹ sáré débi tẹ́ ti fi fẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀.
Balógun, èmi ọba Adéòtí ló ń lérí sí àbí? Ó ti gbàgbé pé ojú àjẹ́ lọ́ba ń jọba, ojú oṣó lọ́ba dádé, ojú ẹlẹ́bọ lóògùn ni mo ti gorí àpèrè bàbá mi.
Lójú àwa lẹ́bọ lóògùn ló sì ti wàjà bẹ́ẹ̀ ni mo sọ àgbà lédì làwa ti rẹ́yìn wàrẹ̀fà.
Balógun, ikú kan ò ní pomi lórí ilẹ̀.
Ikú ńlá lèmi, ikú ńlá tí pakújẹ bẹ́yẹ tírú wọ́n bá pẹyẹ jẹ kì í ṣe wọ̀. Mo dé dìdì tí sẹ́nu abẹ́jẹ́jẹ́ olólà búkú tí mo jẹ. Èmi ni mo dúró wájú rẹ yìí. Pẹ́ kí ọ̀gbọ́dọ̀ gbin mọ́mọ́ mi àjẹ ọ̀gbọ́dọ̀ jẹ mọ́lọ́gbò rẹ̀ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lé dánwò lójú mi àbí lẹ́yìn mi.
Kábíyèsí, ẹ̀mí rẹ̀ ò dé. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ẹ kọ̀ yẹn láyé lọ gbọ̀bẹ̀ lọ́rùn. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kí lójú mi rí? Ẹ̀dùn kí lọ́ba lẹ́ fi ń lọ̀ mí? Ìlú tó jẹ́ pórí ni mo fi rìn débẹ̀ ń rè ṣàjòjì bẹ̀. Kẹ́nìkan ó sì wòran kó wò mí sùsùsùn kó pé kọ́ mọ̀ mi wá lọ rè wá wo ẹ̀sìn wá. Ẹ̀mí olúwa rẹ̀ ò dé. Ọba dí òtí wọ́n jọ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọkọ ò ní ya wọ́n bẹ́jẹ̀ lébè gbogbo ara ní gúdúgúdú fi dirógún. Ẹ gbọ́dọ̀ dánwò, bẹ́ẹ̀ bá dánwò wọ́n túlù yìí, wọ́n pàlú irun. Tí ẹ bá ilé ní lọ́kàn pẹ́ fi ẹ̀jẹ̀ ọmọ mi bọ́lẹ̀, ń pa kẹ́nẹ́kẹ́nẹ́ tí bàbá mu tí wọ́n pààrọ̀ ní màjà sí òtí ẹ̀ lọ́tọ̀. Wọ́n pa kékeré lẹ̀ yìí ń èjì wọ́n pààrọ̀ gbọ́dọ̀ bẹ̀ jẹ́ ká. Fúnra mi ni wọ́n pàjòjì gòdògbò tó mẹ́kún ìdílé máa fọwọ́ ara mi pàrọ̀ fọnà tí sọmọ babaláwo. Wọ́n pààyàn tí ó pọ̀. Wọ́n túlù yìí, ìlú yóò di gúgúrú mọ́ mi lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ báyìí lè dánwò, ẹ tiẹ̀ dúró. Kí ló dé? Ṣé tí wọ́n bá dì ọ́ kábíyèsí sọ yẹ kó ọmọ díjú rìn? Èmi tí mo lọ́wọ́ ju sákì lọ mo mẹ̀pẹ́ jáwújálẹ̀. Bọ́bá káyín lára lọ́rẹ́ pàrọ̀ ní màjà wá kọ́ wá sọ bí tó gbà lóògùn jù ní èmi rúmọlẹ̀ tí mò ń jẹ́ ń gbàgede ọba. Ọkọ lálátẹ̀lé ẹ̀dá ẹ̀wùrì ló bímọ. Ọba ńlẹ̀ arọ́ bàbá tó bí gbogbo ọlọ́mọ láka ayé ló sàbẹ̀. Gbogbo ẹni tí ó wẹ̀kún ní òtútù olúwa rẹ̀ tọ́jú kíjìpá. Gbogbo ẹni tí ó sọ̀rọ̀ sọ̀nà olúwa rẹ̀ ọba wọn lámì àwọ̀. Ẹ̀dúró, mo fojú winá ogun. Ṣébí kí n lè bá rẹ́rì ogun jẹ ni? Mo fẹ̀yìn pọ̀tẹ̀ kí n lè bá dẹ́kun ọ̀tẹ̀. Ẹ wá sọlọ́gì ní ìmídọ́dẹ àpá àmúdélé. Mo fojú winá ogun fún lu yìí, mo kẹ́rù mo kẹ́rù mo mẹ́rì ogun bọ̀. Ọmọ mi lẹ́wọ́ fẹ́ fi dá mi lójú. Ẹ tó bẹ́ẹ̀, béèrè bá dẹ̀wò èwo rẹ̀ ọ lọ. Ẹ̀mí gbogbo yín òde àtọ́ba àtijọ́yè. Bẹ́ẹ̀ ni mo sọ. Mẹ́bí gbogbo ayé ní bí lógúnlógún wọn bá bí lógúnlógún wọn bí lọ́gbọ̀nlọ́gbọ̀n wọn bí lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo wá bí ọ̀kan so ọ̀kan so ọ̀hún ẹ̀sìn wá ní kó wá wù ẹ̀sìn lọ lójú ẹ̀mí mi. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá dẹ́rù rẹ̀ wò, olúwa rẹ̀ ọ̀bà rẹ̀ sàlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ tiẹ̀ dúró. Ẹ ṣe kọ́kọ́rọ́ bàbẹ́rẹ́ gúnra yín wò náà kẹ́ tó fi gọ́mọ ẹranko. Kẹ́ ẹ lè mọ̀ pé bí ṣe sọmọ ẹranko náà ní sọmọ èèyàn. Kí lẹ fẹ́ máa fi lọ̀ mí yìí? Bẹ́ẹ̀ bá dẹ́rù rẹ̀ wẹ́ mọ tí wọ́n pè lógun. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi tí mo dénú igbó tí mo déwé mo débi ìjà mo dẹkùn. Mo pẹ́ lógún títí mo débi ìbọn. Ẹ dà mí mọ̀. Ẹ̀dú ajẹ́firú èyí ṣe ìwọ jẹ́ gbarú ẹ̀.
Bàbá mi, bàbá mi, bàbá Àdìgún, sẹ́ńsẹ̀ kan tí mò ń rò ní ìṣẹ̀lẹ̀ yìí bàbá mi. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ní pè mí nílùú, gbogbo àwọn ọmọge ìlú ló pè mí, wọ́n gèrè mi, wọ́n gèrè mi. Bàbá mi, iṣẹ́ ìjọba lógun lásán ni. Bàbá mi, nínú ìlú kan náà lọ́jọ́ wà yìí, wọ́n sì gorí mi ẹ́ sì wà láyé.
Panu ẹ mọ́, Àdìgún. Ikú kan ò ní pa ọ́. Ikú kì í pẹ̀tà lójú ran. Ọkọ ò ní ya wọ́n bẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú fi dìrò ogun. Lọ́rẹ̀ẹ́ fọkàn rẹ balẹ̀. Àfi tí ìbá ṣe pé bàbá mi àti bàbá ọba jọ tẹlẹ̀ lọ́yà kù. Tó bá jẹ́ wípé orí ni mo fi rìn délẹ̀ kò sẹ́ni tó lè dẹ́rù ẹ̀ wò. Ẹni bàbá fọmọ mi ṣeré, wọ́n paluwẹ̀ pé bí ilé etí aṣọ. Olúwa rẹ̀ ó rí lé báyìí kò ní délé, yọ ọ̀rọ̀ náà kò ní dọ́nà. Wọ́n jọ olúwa rẹ̀ ó tó kòròkò bọ́ kòrókò tó èmi ni mo sọ bẹ́ẹ̀ tapò tó fàtí gẹ́ngbó kéré wá àrùn ní ti já kòtò ní gbogbo mọ́ya. Mọ́lá tí nkẹ́kẹ́ báyìí lè ṣí ọmọ mi, wọ́n sọ ìlú ìdí gúgúrú, èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n tún lù yìí tó bá kú òrùlé kan so ẹ̀dẹ̀ bàbá mi ní ọ̀sẹ̀ kù, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Yẹlé, ó wá sá kúrò nílùú. Ah, ó mà ṣe o, ọmọ burúkú. Ṣé bá ṣe máa wò yá rí? Yẹlé, ọ̀rọ̀ yìí máa ń lọ rèé, á máa wò yà báyìí. Ah!
Wo borí pé ọ̀rẹ́ mi, sórí ohun tí mo fẹ́ kó o mọ̀ ni pé Èyí tó fi jẹ́ pé ìyá níbẹ̀ láhàámọ́ ẹ̀, tó bá jẹ́ pé èmi lọ́ mú sáhàámọ́, wàhálà yóò máa pọ̀ ju bá a ṣe ń rò lọ. Bóyá wọ́n ti pa mí ni a lè sọ. Àmọ́ bó ṣe jẹ́ pé ìyá níbẹ̀ láhàámọ́ yìí, àwọn wà sọ̀nà bá ṣe lọ gbà yá jáde kó láhàámọ́ ọba. Ìyẹn ni ó jẹ́ amúṣe o. Torí èmi náà ń rò pé ìjókòó wa akànṣáwá sílùú kò sí nǹkan kan nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀.
Tábà ní àwò ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ìwọ mọ̀ wípé ọ̀rọ̀ yìí lágbára o. Àhámọ́ ọba níyà wà láti bí ọjọ́ mélòó.
Bá a ṣe débí ṣó sẹ́yìn rẹ ni, ó sì ní yàrá aláhàámọ́ yàrá aláhàámọ́ kí láàṣì sí ìyàtọ̀ aláhàámọ́.
Yẹlé Yẹlé, ó máa dá mi lẹ́bi kọ́. Ṣé bọ́ọ̀rẹ́ mi ni ẹ́? Èmi a máa mú ẹ síbi tó dà. Ìwọ mọ̀ wípé ọmọ yẹn tó o bá dọ́gbọ́n tó dá, wọn ò ní gbé ẹ lọ́kùnrin. Ó mọ̀ pé ó ṣe ẹ̀dọ́kùnrin ni.
Ẹ mo mọ̀ pé ọ̀rọ̀ rẹ máa ń bà mí lọ́pọlọ mu.
Yẹlé, èmi má fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ̀. Ǹjẹ́ o nígbàgbọ́ nínú bíbí?
Ọ̀rẹ́ mi, mo nígbàgbọ́ nù rẹ bàjẹ́ bàjẹ́.
Abiyamọ Yẹlé, tó bá jẹ́ bẹ́ẹ̀, á gbé gbèsè, ìyá ó jáde. Yẹlé, ọjọ́ òní ti lọ. Tó bá dòwúrọ̀ ọ̀la, èmi á wà bẹ́ẹ̀ ń bí, á wà gbé gbèsè.
Bó ṣe sọ̀hún, mo fara mọ́. Lówùúrọ̀ ọ̀la agbègbè sẹ̀ bá sì yọ̀yà wo kó ṣáà ti jẹ́ pé ọ̀la láyọ̀ ya ayẹlé o. Èmi ò lè fi ya ayẹlé ṣeré o.
Ọ̀rẹ́ mi, ó máa gbáradì tó bá dọ̀la o. Ń dèbí, ń sì kàn ẹ́ lára. Tó bá ti yá kò tún pẹ́ mọ́ o. Ó gbàgbọ́ gbọ̀. Èmi ń gbèsè gbèsè láti máa lọ́lé o. Ló bá dàbọ̀. Yẹlé.
Ẹ ṣe kábíyèsí òkú kúrò láàfin tó yẹ yín tí n bá ti mú yín yàrá.
Olórí, padà sí. Olórí, ṣé bí yẹn ò wú ọ̀bá yóò ní gànà kú ẹ̀ kò tó bá ní lẹ́rù. Èmi náà lọ kọjá wájú mi bí ìgbà tó dò bá gba wájú ta bàbá èèyàn kọjá. Ẹ́
Bàbá Balógun ṣáà tó ń jà tẹ́lẹ̀.
ṣé tí mo fi yọ ẹgbàá sí ọ? Mo mọ̀ pọ́kàn rẹ ga. Bẹ́ẹ̀ ni, pọ́kàn rẹ ọba sì ga kìí ṣerú àwa lọ yẹ kọ́kàn rẹ ọ ga sí. Àìjẹun ológìnní kí òjì ó tájá bí wọ́n ṣe mọ lọ́dẹ tiwọn ni. Bọ́ ọ bá tiẹ̀ wá lọ rèé kó yẹ sápá. Wo ṣe mọ́tàn bẹ́ẹ̀ yẹ rẹ bá lóun ó fi yẹ paná fìtílà yọ dà paṣọ. Bí jákùmọ̀ rẹ bá dùbò ẹkùn yọ dàbọ̀. Ó lẹ́jọ́ lórí lọ́dọ̀ ọba, àwa làwa bá ọkọ tiẹ̀ dórípò. Bọ́ ọba ríru wọ bẹ́ẹ̀ ó yẹ kó ọmọ fàyà pọ́nlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àmọ́ lónìí náà ní sòfin mọ́lọ́lára. Ńgbà tó ń kaṣọ rọra táwọn èèyàn ń yíra fún ọ lọ́njọ́ra rẹ lójú. Gbogbo tó bá sọ bò pátá gbangba làwọn èèyàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Bàbá Balógun. Bàbá Balógun.
Ó rò bí mo mú lẹ́rẹ́gùn ọ ni. Wọ́n já ọtí gbọ́dọ̀ tó gbogbo èèyàn ni ọmọ.
Ẹ máa gbà mí, ará ìlú ẹ máa gbà mí.
Ìwọ wo? Sórí lọ́jọ́kọjọ́ nígbàkigbà tó o bá rí mi tó o bá máa fàyà rẹ sọlẹ̀ bọ̀. Wọ́n já o pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ṣé mọ́tò tó o bá gbójúlé kankankan àbùkù lórí lẹ́yìn rẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Gbogbo tájẹ bá ní pátápátá ọjọ́ kan oṣù ló lè oko. Ọkọ rẹ tó gbẹ́mí lé àwa làwa wà lẹ́yìn ẹ̀. Tó bá ní òsírù ń á mú kú òun bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Èmi olórí ló tún sí ìhòòhò ní gbangba. Kábíyèsí àgbélé, kábíyèsí máa gbọ́ eléyìí, mi rí eléyìí rí, mi ò lọ́mọ, mi ò lọ́mọ.
Kábíyèsí o. Aláṣẹ ìkejì òrìṣà. Àwọn àgbà bọ̀ wọ́n ní apá kì í ṣẹ́ mápó lọ́wọ́. Wọ́n ní àjà kì í jìmọ̀ ló gbò lẹ́sẹ̀. Èyí olóòṣà ò ní fi òjì ọwọ́ ẹ̀ kí ìlú ọmọ pa.
Kábíyèsí, ìpè pàjáwìrì tẹ pè mí yìí ọkọ mi lóminú tí yóò sì ńlẹ̀dìẹ́ ké.
Iná ń jó. Ìlú yìí ti fẹ́ dàrú mọ́ mi lórí o. Balógun ń ṣèlú yìí bàṣàbàṣà. Balógun fọmọ ẹ̀ jẹ́jẹ́ ń dòṣà. Pé wọ́n fọmọ òun rúbọ fòṣà. Balógun kọ̀ kò mẹ́jẹsẹ̀. Ìlú yìí ti ń dàrú.
Kí n tèmi ń bẹ. Ṣọ́sọ fún yín pé èmi mo ní kó má mọ ọmọ rẹ̀ wá kó wá fi jẹ́jẹ́ ni. Ṣọ́sọ fún yín pé mi ni.
Iná ń jó kókun wálẹ̀.
Àbẹ́mi mo jẹ́jẹ́ ń di òòṣà.
Iná ń jó.
Kí wá ń tèmi?
Mo bẹ̀ ẹ́, má jẹ́ kí ìlú yìí tú mọ́ mi lórí. Ohun tí mo torí ẹ̀ pè ẹ́ ni pé mo fẹ́ rí balógun àtọmọ ẹ̀ láàfin mi. Bó o bá sì lè ṣe iṣẹ́ yìí fún mi, iná ń jó, ó ti di balógun ni.
Kí lẹ wí?
Iná ń jó, ó ti di balógun ìlú yìí.
Kábíyèsí, ẹ ní sùúrù o. Ọ̀tún balógun ní bẹ́wájú yín o.
Iná ń jó, ojú mi ò ṣú, ojú mi ò ṣe bàìbàì, mo mọ tí ń sọ.
Ẹ fi mi jẹ balógun.
Àní ó ti di balógun ìlú yìí, iná ń jó.
Dájúdájú, ológbò tó lóun ó pàkèrè ni tójú tí mú rẹ̀ wọ̀ mi. Bí tí dìjà náà rèé o, bí tí dìjà, bí tí dìjà náà rèé o, bí tí dìjà. Ẹni tí ó tọ́ lóyè tá a fòyè dá lọ́lá o, bí tí dìjà. Kábíyèsí, kábíyèsí, mo wá fi ń dá yín lójú, àti balógun àtọmọ rẹ̀ fún ara wọn ni wọ́n fẹsẹ̀ ara wọn rìn wá sí di òòṣà. Èmi mo sọ bẹ́ẹ̀, èmi lójú òkìlì ọ̀sán ni èmi tí mo ní wọn òṣòwò kàmọ́ tí mo pọ̀ tá àmì pa lójú oorun. Kábíyèsí, mo ti di balógun.
Àbí bẹ́ẹ̀ kọ́ lẹ wo, ti di balógun.
Iṣẹ́ ti yá.
Iná ń jó, ọ̀làlẹ̀ yóò tì ọ́ lẹ́yìn.
Gbà kó mú fún bàbá rẹ. Tó o bá ti mú fún bàbá rẹ, ó mọ bóun ó ṣe lò ó. Kò sí bí èèyàn kan ṣe lè lágbára tó tọwọ́ ayé ò lè ká o. Ọwọ́ ayé á ka. Torí rẹ̀ lọ́ṣẹ́ ń pè mí láládé igbó. Gbogbo ibi tá a wà yín kọ́.
Inú igbó ni bàbá.
Inú igbó ni.
Igbó ni.
Èmi ò ń báyàn gbé láàrin ìlú o. Jẹ́ ń wá fi yí ọ. Ìdí rẹ̀ rèé o. Tí n bá gbé láàrin ìlú, ohun burúkú yóò máa ṣẹlẹ̀ ní o. Àwọn ọmọdé ọmọ máa kú. Àgbà pàápàá ò gbẹ́yìn. Mi ń gbé láàrin ìlú o. Torí rẹ̀ lọ́sẹ̀ pè mí láládé igbó.
Bàbá, ńgbà bàbá mi tiẹ̀ ní kí n wá baládé igbó, èmi wo bóyá àǹjọ̀nú kan àǹhà tí ó bà mí lẹ́rù gbà bàbá débi ni.
Àǹjọ̀nú kẹ̀, bí n sàǹjọ̀nú, bó o ṣe rí gangan ni, àbí ìrí tó rí mi ńkọ́, mo jọ àǹjọ̀nú.
Irọ́.
Bó ṣe rí gangan nu.
Bàbá, èyí ò já sí pé ká sọ fún gbogbo láróláró kí wọ́n sárólá, ká sọ fún gbogbo mọ̀wẹ̀mọ̀wẹ̀ kí wọ́n sọ́wẹ̀wẹ̀. Ìwẹ̀ tí èèyàn bá wẹ orú rẹ̀ lọ́sà, bó bá gbìyànjú àti wẹ̀ lókun, yóò balabalúbu omi lọ. Bàbá, àgbà ò ní tán lórílẹ̀.
Àṣẹ.
Mo rí yín.
Ẹ dákun, mi ò mọ kankan pa rẹ̀, ẹ dákun.
Wo àṣẹ ọba ni mo tẹ̀lé sórí gbọ́ wo.
Mo bẹ̀ ọ́, Elédùmarè, mo bẹ̀ ọ́. Mo bẹ̀ ọ́, Elédùmarè, mo bẹ̀ ọ́. Ọmọ mi máa pa mí o. Elédùmarè, mo bẹ̀ ọ́. Ọmọ ká ṣekú pọ̀ ká, ọmọ èrè ń ṣekú péré. Ọmọ mi máa pa mí.
Àmọ̀kẹ́, ẹlẹ́dàá mi ló pè ọ́ wá, o ò sì dákun. Ìmọ̀pọ́jọ́ mi ti tọ̀ ni, mo sì ní wá wú kókò tá a jẹ ni. Dákun, ràn lọ́wọ́ kí n fi délé, àsìkò mi ti tó.
Kémi Àmọ̀kẹ́, kémi Àmọ̀kẹ́, kémi ràn yín lọ́wọ́. Ṣẹ́yìn ti gbàgbé ni?
Pé kí ni?
Pẹ̀lú iṣu báyìí, òun ló máa ń gbàgbé. Ẹni máa ń kó ń gbàgbé. Lọ́jọ́ kìíní àná, tẹ́ ẹ̀ ràn ọmú kankankan, tẹ́ tún ràn ọmú torí ẹ̀dì ẹgbẹ́rẹ́ kan.
Àmọ̀kẹ́, bọ́ọ̀lù eléyìí ò dákun.
Kò wá tán yín báyìí. Ẹ wo, ṣé ẹ létí tẹ́ fi ń gbọ́ràn? Bẹ́ẹ̀ bá máa kú, òun ní kẹ́ yá kú o. Kẹ́ yá kú síbí ni. Mò ń lọ kọ́ mi.
Yóò dáa, Àmọ̀kẹ́ dákun, ó sì ṣàánú mi. Àmọ̀kẹ́ dákun, ṣàánú mi. Jọ̀ọ́, á ràn mí lọ́wọ́. Àmọ̀kẹ́, tí n bá sì lè ṣe báyìí kó ò ní rọ́mọ sí ẹ.
Yẹlé ṣàánú mi, yẹlé ṣàánú mi, èmi bàbá mi o.
Kódà
Tẹ̀mí.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sá lọ, ẹ lè rí mi kankan sá lọ.
Yẹlé, ojú mi bá mi sọ̀rọ̀.
Yéé! Ah! Yéé! Wọ́n dẹ̀ pápẹ́ mẹ́rin. Ayé dẹ̀ pápẹ́ mẹ́rin. Yéé! Wọ́n fi fọ́nrán òkú kan, wọ́n fi gbájà náà kú dé. Ẹ wá wo gbèsè ayé jagunjagun. Yéé! Ah! Fọ́nrán òkú kan gbájà náà kú dé. Fọ́nrán òkú kan gbájà náà kú dé. Yéé! Oh! Mo gbé o. Ah! Ẹ̀yin èèyàn, ẹ wọ́n bá ń dárò ara mi báyìí. Odò jagun yẹn títí odò ọmọ rere yẹn kòkó jagun ọbẹ̀ kò rere ọbẹ̀. Adé wá jagun orí títí adé òrèrè ọba jẹ́. Yéé! Wọ́n kọ sámi lọ́gbẹ́. Wọ́n kọ sámi lọ́gbẹ́ o. Yéé! Yéé! Ẹ̀yin ìlú yìí, ẹ sì mú mẹ́jẹ́ forí ẹwà gúnlẹ̀ ń gbàgede. Yéé! Ah! Ṣàngó. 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 Ó sì ń wòran. Ó wòran. Yéé! Ah! Ah! Yeah! Ah! Yeah! Ah! Yeah! Ah! Ọ̀yà òrìrì àwòyọ arẹ́yìn kan sọ̀kún ọmọlẹ́jì ọ̀jẹ̀tùjẹ pẹ́pẹ́yẹ. Omi ojú mi, omi ojú jagunjagun. Ẹ̀yin aráàlú ẹgbọ́n mi, ẹ sì ṣe yìí. Ẹgbọ́n mi títí ẹ balẹ̀ ẹja jẹ́, ẹ pàjùbà títí ẹ palẹ̀ àparò jẹ́. Gbogbo ẹni tó wọlé ológbòjò gbogbo yín pátá lẹ́ẹ̀tún mọ́, ẹ tún mọ́, ẹ tún mọ́, ẹ tún mọ́. Àwọn ọ̀tá ti sọ̀gbà yí mi ká. Máa wo làwọn eléyìí. Ẹni tó rán yín wá fẹ́ kẹ́ ẹ kú dànù ni. Ẹni tó rán yín wá fẹ́ kẹ́ ẹ sá. Ọ̀tún Balógun.
Ìgbàgbé sí ọ.
Balógun àná nìwọ, èmi gangan ní balógun.
Ogun òkú mi ń dalẹ̀ mọ́. Ilé bàbá mi gan lógún tí a kó mi.
Ẹ̀yọ́ káre. Ẹ̀yẹ ẹ̀ṣọ́, ẹ má fọwọ́ kan o, fúnra ara rẹ̀ ní ó fẹsẹ̀ ara rẹ̀ lọ sáàfin o. Ẹ̀yin balógun àná, ọ̀ka ṣerúkúdú wọlé, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná, ẹ̀rọ pèsè láfi mọ́ta nínàgún, tíjọ́ tayọ̀ báyìí láfi mú màrìwò wọ gbódù, ọ̀yá àfiyá.
Ológìní wọlé tẹkùn, àmọ̀tẹ́kùn fẹ́ pẹ̀kùn lẹ́jọ́.
Ọ̀yá àtàlẹ́ mi, gbogbo apá bàtà apá.
Odò ọba ìyẹn ti kún, iṣẹ́ ọba kò ṣe é kàn. Odò ọba kò ṣe wọ̀ o.
Ó ń bọ̀ wá di tán o, ọ̀rọ̀ yìí ń bọ̀ wá di tán o. Àgègì nígbó, àgùnṣù lódò, alọ́ta lọ́la.
Olówó.
Ṣé ẹ̀rọ tójú mi?
Sórí ojú mi tí mo dì í, ó ti pọ́n. Ikú ní bẹ lójú mi, mo ti pọ́n náà kú ojú. Bá a bá dí mi lọ́wọ́ àti wọ àti bàbá rẹ, mo fẹ́ mú yín bí ẹrú dà mí ni o. Àmọ́ tó o bá dí mi lọ́wọ́, wọ́n fẹ́ jẹ yín sòfò. Àbírá.
Ẹlẹ́gìrì lajú wọnú iná. Ẹ̀làgìrì lájèrò. Àwọn ní jàǹdùkú tẹ́lẹ̀lù wọn ẹ̀rọ níṣẹ́. Ojú ẹ̀fún kì í rọ́ṣọ́ o. Bẹ́ẹ̀ lójú oṣù kì í rọ̀rùn.
Kí mò ń wò? Ìyá mi lọmọ yìí, Ajíbọ́lá ọmọ ẹ̀dá, ọ̀rọ̀ tí gbénu lédì kún yòókù. Ẹ̀yin ọmọ ajíbọ̀jà nǹkan tó léegun, ọ̀rọ̀ tí gbénu lédì fọ̀hún. Eléwo ló dá ọmọ ìlóṣù tó là lórí rí.
Àwọn lókìkí. Àwọn alájẹ fún jẹjẹ èèyàn má bì. Àwọn nìgì fín arógbá aṣọ má kanlẹ̀.
Ẹ̀yin òjijì fi arógbáṣọ mọ́bọ̀lẹ̀. Ẹ̀yin olókìkí òru. Ẹ̀yin ìdágìrì ológbò tí dámọ lókè àjà. Ẹ̀yin tẹ́ ẹ pa kórógbójú ayé tẹ́ ẹ gbáyé korí omi ẹ mọ́jà dúdú ẹ fi pákájà lẹ̀. Ọmọ yìí, kí ló fẹ́ kí n ṣe fún ọ báyìí?
Ẹ ti pa gbogbo ìlú wọn run. Mo fẹ́ kẹ́ dá ẹ̀mí mi àti bàbá mi sí. Ẹ ṣàánú wa. Ẹ ṣàánú wa.
Omi ló gbégi ní bùnbù yìí. Bómi bá sì gbégi ní bùnbù, àti takùn àtọ́jú oró tí bá ń bẹ lójú omi gbogbo wọn ni wọ́n fara kó jì. Ọmọ tó gbọ́ lọ́wọ́ kúrè torí iṣẹ́ kú lọ bá gbẹ́ràn mi sí ọ. Ọ̀yá, ẹ gbà báyìí, ẹ gbà báyìí, ẹ lọ rí fa àsìkò, ẹ má yọjú o. Àgbà ọmọ ló.
Ó ń bọ̀ wá di tán o, ọ̀rọ̀ yìí ń bọ̀ wá di tán o.
Balabala bá ti di babalámi lámi, àrà pàpà yóò pẹ̀lú ọmọ ìjọba bí ẹ̀.
Kábíyèsí. Ọba lọ́dẹ̀.
Ó ń bọ̀ wá di tán o, ọ̀rọ̀ yìí ń bọ̀ wá di tán o.
Balógun àná.
Èmi balógun àná.
Wọ́n sọ fún mi bọ̀ sí wọ̀lú.
Ó ń bọ̀ wá di
Ọtí gbàgbé ni o.
Pé kí ni?
Ìgbẹ̀yìn àwọn ìṣeré ìgbín ikú onílé rẹ wà.
Òní ló forí ẹwà rẹ gúnlẹ̀ gbàgede. Gbogbo ayé ni ọmọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Òní ló kú bá jáde kú tòǹtòbóró. Ọ̀pọ̀ lẹ̀bí àgùntàn ṣe wọlé tó ti kọlọ̀bọ̀ lọ́rùn ẹ̀. Ó forí ẹwà rẹ gúnlẹ̀ gbàgede, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Mọ́sọ́bá jẹ́.
Wá jẹ.
Ajá rẹ oníròrò kan já yán, àgùntàn oníròrò kan jà páàdì. Gbígba ẹran bá fojú ta fẹ́fẹ́, ẹ di sẹ́kọ̀gbọ̀nà. Òní lọ́ọ́ balẹ̀ rẹ.
Irọ́ ló pa.
Erin láàrin ògbónú gbalajà lè mú mi, òní níjọlọ rẹ gbèkúrú jẹlú ẹ bọ́ra.
Balógun, ó gbàgbé ni igbá kẹrẹ̀gbẹ̀ tó fọ́ ọ̀pọ̀ mi bọ́ọ̀dọ̀ òfò ní ìjọ kejì ọjà ẹ̀mí mọ́ sọ bẹ́ẹ̀.
Akèrègbè ni ọ́, omi lásán nìran bàbá rẹ mu. Àdó lèmi, ojoojúmọ́ lèmi mẹ́jẹ. Òní ni wọ́n jọ tapátapá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, wọ́n jọ tegun-tegun. Bẹ́ẹ̀ ni.
Bá para bá sán nígbó, igi ẹ̀ bá dọ̀bí forí ìgbà.
Ìwọ ìwọ igi ogiro nígbàkú yẹyẹ kú.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Bẹ́ẹ̀ ni ọmọ ní sìnkú roko. Èmi ni wọ́n rẹ̀yìn rẹ.
Irọ́ ló pa.
Adé orí kú òní wo orí ọmọ adarí ohun ilẹ̀kẹ̀ ọpọlọ gbọ́dọ̀gbọ́ wọn mọ́ lùwà. Òní ló kú, èmi mo sọ bẹ́ẹ̀. Alára ní sọmọ wọn lọ́dọ̀ ògbólú, adé ajé òní sọmọ wọn lọ́dọ̀ ògbólú kẹrẹ. Ara fẹ́ ò dáyé, èrò ìfẹ́ Odùduwà. Ẹni ẹbí ń lèrè pa mélòó ni wọ́n ṣe. Mo ní wọn ní sáwọ́ méjì, kí n sáwọ́ ayé, kí n sáwọ́ ọ̀run, awú ọgbọ́n mọ́lá kásọ̀ bí ẹ̀jẹ̀.
Irọ́ ló pa ọdún bẹ́ẹ̀. Òfòdòfòdò ọ̀fọ̀jọ́rọ̀ òfòjàgàn akirikìsí ajibọ́lọ́yọ̀ funfun nẹ́nẹ́nẹ́ òfòdòfòdò lókòtà gbẹ̀yà mi òṣòro mọ̀nìkà ọkirikìsí lókòtà gbẹ̀tà ọdún ọ̀yá balógun àná.
Ọ̀yá panu ẹ mọ́, panu ẹ mọ́. Wọ́n dáhùn, wọ́n ní wọ́n dáhùn.
Ṣàngó ọgbọ́n ìta.
Ẹ máa wò mí ràn ni o. Ṣé mọ́tò èmi lúwẹ̀ẹ́ lókun mo mọ̀ òkun lọ́sà. Mo ṣe lákàlàkà bí odò tí ń gbẹ̀yìn akọni pẹ́pẹ́pẹ́ ṣubú. Níbi tẹ́ ẹ ti gbọ́ kìràkìtà ìjànàkú mi tẹ́ lọ rèé yàdá. Tẹ́ ẹ gbọ́ yíyọ ẹkùn mi lọ rèé yọ̀bẹ. Omi lògì náà jẹ́ ní jẹ yànmùyànmù. Wọ́n jẹ́
Irọ́ ló pa. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ìgídé ayé ọgọ́tún àdàbà tún gírígírí gbọ́ alájàlẹ̀. Ohun abájánú gbá là ń bánú gbá. Ohun abájánú àwo là ń bánú àwo. Bá pọ̀ sí àtúrà bá sí eruku ní tẹnu ẹ jáde.
Irọ́ ló pa.
Ilẹ̀ ilẹ̀ èṣù ní sọlọ́gìnì rẹ̀ ti dùbò ẹ̀kú. Orí ikú ni bájà rẹ̀ tí ọba kòkò méjì rẹ́nu agbada. Igbó ló kù sí odò ní ògbé ọlọ́ òkè pẹ̀lú òsùn. Ìwọ wo?
Irọ́ ló pa.
Ìwọ.
Ẹnukú ní pọ́fínú gbọ́sẹ̀ lé. Àgbò kẹta kórí ọ̀kìtì ṣe ìyẹ̀wù. Ọ̀nì kàkà kúkú kò ní bu olùkọ́sọ̀ lọ. Balógun o.
O irọ́ ni èmi.
Ilẹ̀ bí ọ. Ilẹ̀ bí ọ.
Kí ni ayé ọ̀gbágbó àgbò àdìẹ ọ̀gbà kalamagbo adífáfún bá pẹ̀tù agbẹnirè gúnjọ́ bàbá ń sáwóré típọ̀ òkun bàbá ń sáwóré làmejì ọ̀sà bàbá ń sáwóré wàrọ̀ làbí ojúmọ́ tí mọ́ wálé ayé má lè oṣù òsì àtẹ̀fẹ́ tó sùn ní bẹ́rẹ́.
Irọ́ ló pa. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Títí tí mo jẹ́ mo bá igúnnugún wọlé gúngún sórí agogo idẹ.
Ọ̀wín ìwọ.
Títí tí mo jẹ́ mo bá àgbààgbà mẹ́ta wọ́n dé gúngún sórí agogo idẹ. Wọ́n náà fẹ́ pa mí, mo ní dábàá pa mí gúnugún wọn lọ ọjà ẹja.
Èsì mi ìwọ wo lakuru lakuru ọlákurukuru jágùn adífá fún ògùn ẹ̀wọ́ àwọn yóò ṣe òkè tí bọ́mọ ẹlẹ́rù ògùn lọ nílé owó ọlọ́lẹ̀dẹ̀ mọ̀ ọ̀dẹ ti kú ikú òní fi lé mi ṣe pàdé àbàjẹ́ àrùn ní fi lé mi ṣe pàdé ikú ní máa lọ ọ́nà ṣe wúlò kọ́lọ́dẹ àfi kiri apárọ̀.
Ṣùṣù bá dàpọ̀ ká bàbá wọnú ọjà. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Irọ́ lọ.
Bọ́bá kú rẹ̀ wọ́n kéwì dákẹ́ sọ máa wó tẹ́rí gbà sọ. Tẹ́ ẹ bá súnmọ́ bọ́sìn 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 olórí burúkú. Ǹdẹ ó kú ó délé súnmọ́ yìí.
Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ò díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o.
Kábíyèsí bójú bá farabalẹ̀ ní òrí mú. Òréré làwọn ojúmọ́ bẹ́ẹ̀ kẹ́ máa wò lérí ọ̀rọ̀ yìí. Ẹni ẹgbójú okùn létí ọ̀jẹ̀ ní agbá. Ṣé èèyàn lè yí? Ọ̀ya iná ń jó gbogbo tó ṣe kọ̀rọ̀ mo pa láṣẹ fún ọ lónìí ànàmú tọ́ga bẹ̀rẹ̀ sí ní tú. Bẹ́ẹ̀ ni mo sọ.
Kábíyèsí, ẹ̀yin lẹ fà á.
Ọmọọba kábíyèsí ńkọ́? Olúwa mi ń bẹ láàfin bí ẹni àkànlére báńkìyàn kókó orí mi ìgbìnìbí àti àkọ́ àrùpàṣà bí gbọ́sẹ̀ ọmọ ìjọ bàbá rẹ̀ bí ìmúni ọmọọba nítorí kó kú lójú ọ̀nà kọ́ba o. Ọ̀dà ọ̀dà.
Thank you.
Ẹ dà mí bàbá yìí para làbọ́kọ́ mo mú yànjú àparò so gbogbo òdìdí lápárò mo ti fi kún ṣe.
Ọ̀tá mi pa lójú oorun. Èmi aláàánú èèyàn tí fi májèlé rò fọ̀. Mọ̀ ní bá rí mi bínú a máa ní nǹkan wọn atálákejì òun.
Ọ̀tún Balógun, ẹjọ́ ilẹ̀ ká mi lẹ́yìn ọ̀kọ́, ẹ̀yin lè kọ́ ọ̀kọ́ ṣoṣo àràbà. Ọ̀tún Balógun iná ń jó kódà o. Bí mo ṣe bì ọ́ tó mo sì bì ọ́ o, mo bì ọ́ ní kọ̀kọ̀, mo bì ọ́ ní bàbá. Sọ yẹ kó wá jẹ́wọ́ lọ́ọ́ máa dàlúrú, àṣewọ̀ lọ́ọ́ ń bẹ́ẹ̀ látijọ́ yìí. Àṣẹ ni agbójú òkùnlé ọ̀jẹ̀ ni àgbà.
Ọ̀rọ̀ lórí bó ṣe lóhun ó rí wọn kábíyèsí. Ẹ má pe wọn fún yín láyè kábíyèsí pé ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹran tó bá ti lójú òpó ńlẹ̀ ní eṣeré sá. Ẹ má jẹ́ ọ yà yín lẹ́nu wípé ẹ̀rí mi nínú túbú mọ́. Okùn tẹ́ dẹ fàpàrọ̀ agilítí ló mú. Lọ́pẹ́lọpẹ́ ọmọbìnrin yìí. Ṣé ẹ mọ̀ pé àgùntàn gbọ́dọ̀ gbàgbé eléèrí bá jẹ́ òṣè gbọ́dọ̀ gbàgbé olóore? Olóore mi rèé. Torí èmi náà ti ṣoore má ní gbàgbé fún gẹ́gẹ́ bí iṣẹ́ tó Olódùmarè fi rán mi. Àmọ́ mo fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́rọ̀ inú mi o. Ẹ dákun ẹ dúró. Kí ni èrè mi gánú ìlú yìí? Kí lèrè mi ń lu agbọ́n mi? Mo bímọ kan ṣoṣo, ẹ jẹ́ eré ọmọ òun jẹ. Àmọ́ o, èmi wá ṣe tẹ̀mí fẹ́ kó ńlẹ̀ yìí. Mo dìyẹ́ lónìí, ẹ̀ máa wò yẹn ni lẹ́yìn ẹyẹ ẹ̀ ní rẹ́yẹ mọ́. Ẹ̀kú lẹ́ẹ̀ máa wò lẹ́yìn egun ẹ̀ léegun rí mọ́. Bẹ́ẹ̀ ni ẹni ẹ bá wá fẹ́ dàbí ọgbọ́n tó fi rẹ̀ ìwé babaláwo tó lòun mọyún ìgbénú karahun. Olúwarí ọ̀tọ̀ paṣẹ ọjọ́ ni yóò lé ní kò ní bá, olúwarí ọ̀tọ̀ paṣẹ òrùn yóò lọ ní kò ní padà. Bájà nàkú ẹnikẹ́ni bá fìbínú wọlé ẹkùn yóò bẹ́kùn nídìí ogun. Ẹ mọ̀ wá mi o, ọ̀rọ̀ tàdúgbò bá sọ ó dègún. Àsọkẹ́yìn ọ̀rọ̀ ó dàṣẹ pípẹ́ níwọ̀ àgbò mọ́rí bọ́lá lejò bá ọ ànàmútọ̀gà. Bá pọ̀ sẹ́tùrọ̀ bá sí eruku òun àṣẹ ní tẹnu ẹ̀ jáde títí láì lẹ́ẹ̀mọ̀ jẹ̀ràn mi, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Balógun.